Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
ثم قبر ثم بعث لعمرك أنه حق المقال فأين السابقون مضوا جميعا فأين السابقون مضوا جميعا وأين العيش في جاء ومال.
Ilé olódò làwà yìí.
Masha Allah.
Ilé kàwú.
أدام الله حياتكم.
Ilé kàwú. Ilé olódò. Ilé kàwú. Níbi mọ̀kànyìn sí ni wọ́n ń pè ní ilé kàwú.
وما الدنيا أكرمك الله.
Bí akọjú sí wọ́n ń pè ní olódò. Àwa àwọn ọ̀kan náà ni wá. Ajíkòbí náà ni wá. Nígbà táwọn wo ẹni yìí mágàjí, ẹni yìí mágàjí, tọ́jẹ́ mágàjí ọkàn gbogbo orú wa yìí, ikú ni.
الله.
Abdullahi gọ́yì ǹdẹ́lẹ̀ ìwọ ni mágàjí dáadáa jòkó Ọlọ́run ọbọ̀ múlé dání.
آمين.
Àwọn àgbàlagbà kú tẹ́lẹ̀ ìkàn wá. Ikú yìí náà ni. Bàbá tó bí bàbá wa Àkànbí Kàwú Aláàjì Télọ̀, àgbàlagbà dáadáa ni wọ́n. Bẹ́ẹ̀ ti rí tálàjì Télọ̀ mọ́ fónífóní o, àgbàdé ni wọ́n dúdú o, wọ́n mọ́ bí bàbá wọn, bàbá wa náà mọ́. Kọ́dà bí wọ́n jòkó mọ́sálásí mọ́mọ́ bẹ̀. Àwọn lọ, nígbà wọn lọ, Ọlọ́run gbàdúrà Àlàájì Àkànbí Kàwú Télọ̀ pé wọ́n Ọlọ́run jẹ́ ń sin bàbá mi.
الله.
Ọlọ́run wá tún gbàdúrà Àlàájì Àkànbí Kàwú Àlàájì Télọ̀ yìí pé wọ́n Ọlọ́run má jẹ́ ń sin ọmọ, ọmọ ni kó sin mí. Ẹ wọ́n bọ́lá wọn ṣe ń gbà bọ̀.
الله.
Kí ló wí?
لأمرك أنه حق المقال وما الدنيا سوى لعب ولهو.
Kò sí ta fẹ́ payé, ọ̀dà bí eré. Bàbá tó máa wo ayé, ọ̀dà bí kéèyàn takùn tó báyìí. Bọ́ba ti jó tán, ó bù sí àbíkẹ́ tó tàbí.
وما الدنيا سوى لعب ولهو.
Ẹni orí jẹ́ nínú ayé, bàbá yá wà ló kú. Ẹni ìyá jẹ́ nínú ayé, ìyá jẹ́ ní gbọ́ngàn jẹ àwọn ọmọ tó bí. Bọ́bá sì yá wa ni wọ́n ti tán, wọn ni náà nílé wọn fi ń kú. Wọn ní ọ̀sẹ̀ nìkan bẹ́ẹ̀ mọ́.
وما الدنيا سوى لعب ولهو.
Ibi mọ́ dájú kọ yìí, Alhaji Zakariya Olódò bàbá wa ni wọ́n dàbí lágbáwá. Ó ní tẹ̀sùbá. Kọ́dọ̀ onígbàtẹ́lẹ̀ wọ́n Alhaji Saka Olódò wa tí ó dà yín lóhùn. Ń bẹ́ẹ̀ bí ti fa tẹ̀sùbá lọ́wọ́. Tẹ̀sùbá tá a fà mí ò lè fà, Alhaji Saka ń fà. Bí n bá ń sìn bọ̀ wá mọ́sálásí lọ́hùn wá kí tẹ̀sùbá tó ń bẹ lọ́wọ́ ẹ̀. Tẹ̀sùbá yìí já lọ́wọ́ Alhaji Saka Olódò. Tòun ti bẹ́ẹ̀.
Anáwó sàkásí, anáwó sàkó olódò sílẹ̀ ilẹ̀ ilẹ̀ gbé mi.
وما الدنيا سوى لعب ولهو.
Bàbá wa Sáàdù dín pẹ̀tẹ́sì tiwọn. Àwọn náà tán, wọ́n lọ nínú ayé. Ẹ tún wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ ní. Bàbá wa Abdulrahimi, ọmọ kí wọn àlàjì àgbà ni wọn. Wọn mọ kí wọn púpọ̀. Gbogbo àwọn ọmọ wọn bẹ́ẹ̀ bá ti rí wọn, ẹ̀ tó pa àwọn ọmọ wọn ni wọ́n ga. Ikú palẹ̀ bàbá wa Ibrahim. Bẹ́ẹ̀ bá ní wọ́n bọ́ lé tó kọjú sílé tiwọn, ẹ máa pálí ají bá sẹ́yìn, ọlọmọsà kẹ́ wọn. Ẹ máa pálí ají Àlàó, ọlọmọsà kẹ́ wọn.
آمين.
Kéka àwọn ìyá wa ìtì máa dákọ̀ àwọn ìyá o, ẹ máa pálí ají ilé báńkì. Àwọn ni wọ́n bí Túndé ní, bí Túndé ti rí, bí bàbá rẹ̀ ti rí ní, Túndé báńkì, Túndé báńkì, bí bàbá tó bí ti rí ní.
وما الدنيا سوى لعب ولهو.
Ẹ̀yin lè ka wú gbogbo àwọn tá a wá ń kà yìí, ó dàgbé wọn ọ̀sán yé rí.
بها نبني قصورا من رمال.
Ajẹ́tùmọ̀ bí.
فأين السابقون مضوا جميعا.
Gbogbo wọn lọ ní, gbogbo wọn lọ ní Ajẹ́tùmọ̀ bí.
فذاك بناء في الأرض خالي، فذاك بناء في الأرض خالي.
Àwọn míì kú tán, ipá àwọn ọmọ wọn ọ̀kálé, ilé dahoro. Ipa àwọn ọ̀kálé, ilé dahoro, ilé túká. Bẹ́ẹ̀ bá wá rẹ̀ ní títì lọ́wọ́ òsì. Òun làwọn Aláàjì tí wọ́n bí àwọn ájì ádámà tó kọ́ làpọ̀ kan. Àwọn náà lọ nílé wa làwọn ti kéwú. Tí bàbá náà fi jáde láyé, àáfàá mi ní máa pè
الله.
Ọmọ kéwú ilé wa ni wọ́n. Gbogbo àwọn bàbá wa rẹ̀ mú mọ̀nà, Ọlọ́run bá sàlékún àlàáfíà jẹ́ mi wọ́n tún kò má jẹ́ wọn rárẹ̀.
آمين.
Ọmọ kéwú ilé wa ni wọ́n. Káàfà wa wọ́n ti kéwú.
الله.
Wọ́n pọ̀ tí wọ́n kéwú ká wa.
فأين السابقون مضوا جميعا.
Bàbá wa alágbà, ẹni tẹ́ ẹ lẹ́nu ọ̀nà ni bàbá tó dàgbà, àwọn kọ́ bàbá alágbà bàbá wọn ni o. Àwọn náà lọ, ọmọ ló ti wá tún dàgbà yìí. Sáyé náà sì ni.
فأين السابقون مضوا جميعا.
Bẹ́ẹ̀ bàbá wọlé kọ́kọ́ jù sí wọn, òun nílé ọlọ́lá. Aláàjì wa Àkànbí ọlọ́lá. Àwọn bàbá wa nù. Wọ́n ti lọ. Àwọn bí Àyìndé, àwọn bí Àlí, Aláàjì Àkànbí lọ, ẹ̀gbọ́n náà tún lọ. Àbúrò làkànbí, ẹ̀gbọ́n ni Muhammad Nuhu tó bí Ismaila ọlọ́pàá. La ilaha illallah.
فأين السابقون مضوا جميعا.
Ilé tó tẹ̀lé lé alágbọ́n, òun lè àwọn bọ̀dá wa fọlọ́ ìṣọ́. Àkànbí ni bàbá wọn máa jẹ́, mo mọ̀ wọ́n bí a kò sí pé wọ́n ń sọ̀tàn. Ikú káwọn náà lé wọn lọ. Ìwọ́nú ká o, ìwájú ní nǹkan. Ń jẹ́ létí tí ni o. Inú ilé ọlọ́lá kan yìí náà, ìyá wa ìyá ọlọ́kà, gbogbo wa yìí lájàmọ̀lá yá náà.
الله.
Ọlọ́run jẹ́ mọ́ iye jẹ́mi jẹ́ ti ń sanwó. Àfa owó mi kọ́ mẹ́rin ọkàn ìfibílẹ̀ ìmọ̀ ibi pọ̀ mọ́ nìkan mọ́ra. Lọ́mọ́sá múládé lọ bá wọn.
آمين.
Àwọn náà lọ. Nínú lẹ́kàn yìí náà, Aláàjì wa Musa ọlọ́lá. Ọ̀rẹ́ méjì ni wọ́n, wọ́n sì tẹ́tí síbi pàkété tó ṣe tí wọ́n jòkó ni.
Àti wọn ò ní pẹ́ tí wọ́n èkó.
فأين السابقون مضوا جميعا.
Nínú ilé olóyin amakaba mi aláró, ọlọ́mọba wa kẹ́ wọn. Amaka bàbá wa bàṣà lẹ́sà, ọlọ́mọba wa kẹ́ wọn. Amaka bàbá wa tí wọ́n bí àwọn ṣọ̀háìbù. Amada Zakariya bọ̀dá Mahmudu bàbá tiwọn nù. Ikú ládùúgbò kan yìí náà, ikú sì réèkì wọn lọ.
فذاك بناء في الأرض خالي.
Ẹ wá jẹ́ abirà ìjọ wo ti wá? Ìjọ ń ti wá. Bọ́ọ̀rọ̀ lọ́ba máa sọ àwọn tó sọ ju tiẹ̀ lọ, ikú kílíà wọn.
فموت ثم قبر ثم بعث.
Ajẹ́tùmọ̀ bí.
فموت ثم قبر ثم بعث.
Ń gọ̀.
لأمرك إنه حق المقال.
Fàmọ́tò ikú.
فموت.
Olówó ikú.
فموت.
Bó ti wọ ọmọ kéwú tó ọ̀tọ̀ ikú o.
فموت.
Bó ti wọ ọ̀rọ̀ ọ̀sọ́ tó ọ̀tọ̀ ikú o.
فموت.
Bó ti wọ ọjọ́ ọmọlúwàbí tó ọ̀ wọlé sùn.
فموت.
Èmi orin tó lè jẹ́nu ayé àfikún.
فموت.
Àwọn tá a rí mọ́ ikú lọ́pàá wọn.
ثم قبر.
A sì ń kú tán. Kò sí ń tọ́kàn. À ń lọ kánú, wọ́n gbẹ súkẹ́súkẹ́ báyìí. Wọ́n ti gbẹ́ tàwọn jọ́mù náà súkẹ́súkẹ́, bẹ́ẹ̀ náà wọ́n gbẹ tiwa náà súkẹ́.
ثم قبر ثم بعث.
Inú sáré yìí nìṣẹ́ wá wà. Bàbá wà lórí bẹ́ẹ̀dì rẹ̀, ó yí sọ́tún, ó yí sósì. Ìhà kan náà ni. Àtọ́mẹ́kí àtàgbà, ìhà kan náà láfi lélẹ̀ ń bẹ̀. Irú iṣẹ́ wo ní bẹ lọ́wọ́ rẹ̀, ó yí padà ní àbọ̀ máa bá lọ. Torí kó o tó kú o ní chance àti túbá. Tọ̀ ní débẹ̀ mọ́. Bọ́ọ̀ bá ti kú, àbùsẹ́kùsẹ́ ni.
فموت ثم قبر ثم بحث.
Bàbá wa wọ sàré tán, ọwọ́ kù gbéǹde. Níbi tá a ti ríra wa nù. Kọ́lọ́ wọn bá dájú àbá kìí ṣe ẹjọ́ ọmọ kéwú, ọ̀rọ̀ rírì rírì mà ní. A máa wòra wa báyìí níbà. Buhari Musa ni. Pètè tí a ríra wa, ọ̀rọ̀ wọn bá dájú àbá kò ní ṣe ẹjọ́ ọmọ kéwú. Ẹ̀ẹ́kan fi yín òun sọ, ẹ̀ẹ́kan jáná sí irọ́ lírí ẹ̀. A máa ríra wa ni o. Gbogbo àfa àtọ́bàdà yé tí o sì bó ti yẹ kó ṣe. Àwọn màláíkà ọmọ fún àwọn àfa míì ní ọ́pá kọ̀ọ̀tù bọ́ wájú Ọlọ́run. Wọ́n máa na olówó mi bọ̀ wájú Ọlọ́run. Pé ń bolo ti rí yìí. Bàbá wa Àkànbí Gàwó, èèyàn rẹ̀, èèyàn dáadáa. Làdáni mọ́sálásí wa ni wọ́n. Wọ́n pè wọn àkọ́pẹ́, ẹnìkan kan mi ti dé mọ́sálásí. Wọ́n ti dé, wọ́n sì pè wọn àkọ́pẹ́. Níjọ́ mi wọ́n rọ̀ mí sí gbogbo àgé, wọ́n sì pè wọn àkọ́pẹ́, wọ́n sì máa bá tẹ̀síbá wọn. Mo tún máa yẹ tiwọn náà. Àwọn náà láyè tí gbogbo èèyàn mọ̀ wọ́n mọ̀. Fàmà ó tún.
فموت ثم قبر ثم بعث.
Mẹ́ta wọn náà ni ikú lẹ̀gbọ́n wọn.
فموت ثم قبر.
Wọ́n sì wà lọ sáré.
ثم بعث.
Bọ́jọ́bá tó ìgbẹ́dìde yá mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni.
لعمرك أنه حق المقال.
Ọlọ́run o.
لعمرك إنه حق المقال.
Bàbá wa kàbí kàwé Aláàjì Télọ̀ ọ̀sẹ̀ ló lè pé òun bá wọn bí wọ́n ti ń jà.
الله.
Ẹni kò ní wọ́n dìde kó sọ. Àbáwọn àti èèyàn ń fa kankankan. Wọ́n máa lọ wọn jẹ́jẹ́, wọ́n sì káwọ́ sẹ́yìn báyìí, tẹ̀síbáàsì bẹ́ẹ̀ wọ́n rà máa lọ jẹ́jẹ́ wọn bí wọ́n ti lo ayé wọn nù. Wọ́n á sì máa sáré kí nǹkan má bàjẹ́ lálàjì àkàbí kàwé tí bẹ́ẹ̀ wájú Ọlọ́run. Wọn ò sì bẹ bí jẹ́, wọn ò da ẹbí rú. Aláàjì Télọ̀ fọ́ ẹbí, ń to ẹbí ni. Kò pín ẹbí yẹlẹyẹlẹ, ń tò ní. Ó làwọ̀ sí mi àtiwọ́. Pátá nẹ́bí kú.
Sallallahu alayhi wa sallam.
Bá a ti pọ̀ yọ yẹ ká yóò bá nẹ́bí gan.
Sallallahu alayhi wa sallam.
Inú àwọn kèfèrí ń dùn. Kọ́lọ̀ mú Muhammadu wọn náà lọ́lọ́ yìí. Ayà bá dé.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, ẹ bá parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
وما جعلنا لبشر من قبلك الخلد.
وما جعلنا لبشر من قبلك الخلد.
أفإن مت فهم الخالدون.
أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت.
Alájọ bàtà kan sùn.
ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Ẹni tí ń ṣiṣẹ́ bú ibi tí mo fẹ́ kọ́ gbọ́ òun làwa dé yìí. Ọ̀ lágbára kan yìí ọlọ́.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Àfa àwọn Abdulrasaq ni tí bàbá wa Alhaji àgbà kọ́ Raisul Bẹ́sà. Torí pé torí pa ń bẹ ládùúgbò wa, wọ́n má pè wọ́n lójú tì. Bírọ́dà mi. Sọmọ pé mo yá ọ ni. Bírọ́dà mi, àáfàá gbogbo wa. Sọmọ fún ọkọ mi gé.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ọkùnrin tó rí bọ́ọ̀lù mo ti pè ní bọ̀dá mi. Torí bá mi ládùúgbò wa ká má gbé wọn lójú di. Bírọ́dà mi Abdulrasaq Kozim Raisul Bisa tí bàbá wa Alhaji àgbà. Èmi rẹ̀ bákan náà ni wá, ọmọ òrukàn lòun, ọmọ òrukàn lèmi náà. Ó kọ tíyà mi jẹ ló kọ tíyà tiẹ̀ náà jẹ.
Allah.
Àti gba àbọ̀ ọjọ́ náà pẹ́.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ọlọ́mọsà kẹ́ bàbá wa Alhaji àgbà.
Àfọ́.
Ń bọ̀ gbogbo ẹtí bẹ́ẹ̀ bí akẹ́kọ̀ọ́ aláwọ̀ fún bàbá wa Alhaji àgbà.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Èyí tí ń rí nǹkan ọ̀rọ̀ Alhaji àgbà, mo ti rí nǹkan tó dáa jù láyé. Bàbá mọ kálukú pẹ̀lú wa ẹ̀.
الله.
Wọ́n mọ kálukú pẹ̀lú wa rẹ̀. Bàbá Magají ẹ lọ ẹ lọ iṣẹ́ tá a fi ọjà Magají nínú. Kọ́lá bí wọ́n fi ìdí rẹ̀ jálè ọ̀gbọ̀dọ̀ bí. Bí bàbá Alhaji àgbà bá wà fara sákì kan ọba rí wọ́n yìí ọlọ́dún kan. Ẹ lọ wò lọ́dọ̀ Buhari. Làwọn bá dé pa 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 àti wòyí ní bàbá wa ní àyín lẹ́ wà. Lòun náà mọ tẹ̀lé wọn lọ pa pa pa. Nígbà bá tóbi sẹ́gbà tó ti bí àbùrádì tí bàbá náà tán ó tó dé. Ìyá mi mọ̀ bí amowó ni.
Allah.
Tẹ̀wá dùn mí ìmọ̀ ya tiẹ̀.
Allah. وما جعلنا لبشر من قبلك الخلد.
Nígbà kẹfìrí wa dùnú pé bẹ́ẹ̀ ni ọ̀tánu ni Ọlọ́run mú ikú náà lọ yẹ.
Aya wa ni wa ma ja'alna li basharin min qablika al-khuld. Wa ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni ọba dákẹ́ ajẹ́ pé kò fẹ́ràn Nábì.
Sallallahu alayhi wa sallam.
Àdá ẹnìkan ṣáájú rẹ̀ àṣì ẹnìkan kọ́ wá sí pé ó ń tọ̀ lọ́mọ wa bẹ kò ní kú kò sólù ẹ̀ bí wọ́n ti ń hó ni àwọn náà kú.
أفإن مت فهم الخالدون.
Bí wọn nẹ́bí bá tiẹ̀ wá kú ṣé wọ́n á máa bẹ lọ gbére ni sáwọn ò ní kú mọ́. Lọ́jọ́ já pé mo ìfi kú yọ̀yàn. Kọ́nà kó ti pẹ́ ní tẹ̀ ìkíra yín pé àwọn ọmọ tẹ̀ wá da báyìí kú náà ló yẹ àyè wá gbà mí báyìí tiẹ̀ náà ń bọ̀.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Àbá wa Tùràzákì Kàwú Ajíkòbí yìí ti bàbá wa làjẹ́ àgbà. Mo fẹ́ lọ́dọ̀ àwọn bàbá ajẹ́ ń dágbére fún bàbá mi Abdulrasaki kò sí mọ́.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ọmọ tí mo bí bàbá mi ó kọ̀ òní sọ Abdulrasaki kò sí mọ́.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Bàbá mi ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan ọ̀dọ̀ yín ni ó ti yànjú bàbá tó bí lọ́rọ̀ kò sí mọ́.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ rálẹ̀ kan ní plọ́ọ̀tì 6 wọ́n fẹ́ẹ́ fi kọ́lé kéwú. Bàbá mi ẹ̀ka lọ ẹ̀ ṣàdúrà Abdulrasaki Kawu Ajíkòbí kò sí mọ́ ọ̀tán yányán.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Gbogbo yòówó lè ní.
بشر من قبلك الخلد.
Gbogbo yòówó lè máa jẹ́ lẹ́yìn àwọn èyí tó ti ń jẹ́ yìí ní dáadáa ha kò sójú bàbá rẹ̀ mọ́ láyé.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Oore yòówó lè ní Abdulrasaki Kawu bàbá rẹ̀ ọmọ mọ́ láyé.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Ọlá yòówó lè ní Abdulrasaki Kawu kò sójú bàbá rẹ̀ mọ́ rárá.
وما جعلنا لبشر من قبلك الخلد.
Bá a ti wá láyé nù.
أفإن مت فهم الخالدون.
Abayi mi taba àwọn mọ̀lẹ́ káàdì dùnà bí wà lẹ́yìn bá tiẹ̀ wàá kú sáwọn ọmọ abẹ lọ gbére ni gbogbo wa ilé ayé wa bẹ́lẹ̀ bá a ti jókòó yìí ayé ẹlòmíì bẹ́ẹ̀ sókótó. Ẹ lákùnjọ́ mẹ́rin ní la ilaha illallah.
لا إله إلا الله.
Ẹ tún wí kan sí.
لا إله إلا الله.
Ẹ tún wí kan sí dáadáa.
لا إله إلا الله.
Ẹ wá ní Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Ọlọ́run tí ń ṣe iṣẹ́ lọ́wọ́ la pè é ní ọ̀rọ̀ rẹ̀ lásìkò sọ.
Insha Allah.
Àárọ̀ wa létí ọ̀rọ̀ rẹ̀ ni. Wọ́n bá rọ̀ jù báyìí nísìnyí alihamudulilayi. Àti wá sí Buhari tiwa. Ó tiẹ̀ wá dùn mí pé bàtà fábùrà sáà pè mí pé èmi lòun fẹ́ kí n ṣe wá sí nírọ̀lẹ́ mi. Àá kò yẹ kí mi ò ṣe wá sí àwájọ ní bàbá ni ẹ̀gbọ́n rẹ̀ lèmi ṣe kémi ó jòkó báyìí tábà ń tọ̀ wọ́n ké Kùránì ẹgbà lọ́yẹ̀ mi rárá òun fẹ́ pé kémi ni wọ́n wá lọ́jẹ̀ wá. Ọlọ́wọ́ wọ́n sọ fún Alájí àkàbí kan.
آمين.
Ẹni bá fẹ́ wọlé jẹ́ nà ní ìkó ní àmín.
آمين.
Ọlọ́run mọ́sá gbàgbọ́ Alájí kan o.
آمين.
Ọlọ́run síjú àánú rẹ̀ wọ Alájí kan o.
آمين.
Ọlọ́run àforíjì rẹ̀ mọ́sá sífọ́ Alájí kan o.
آمين.
Àtàwọn tọ́lá Alájí kan o gbára wọn kọjá wáyé tọ́lọ̀ ọba ọlọ́mọ́sá kẹ́ gbogbo wọn.
آمين.
Yàyà yà múra ká máa lọ yìí.
سبحان الله الذي لا يموت.
Mímọ́ Ọlọ́run ọba tó ṣe pé òun ò ní kú láyé láyé láyé.
وكل من سواه يحيا ويموت.
Àwọn gbogbo tó yàtọ̀ sọ́lọ́run Wọ́n máa sẹ̀mí wọ̀nyẹ̀ mútu wọ́n sì kú.
قال بعض الصلاح.
Apá kan àwọn ẹni rere ló sọ̀rọ̀ báyìí.
إن بقاءك إلى فناء.
Bàbá kìíní kú, ìyá kìíní kú, bùrọ̀dá kìíní kú, ẹ̀gbọ́n kìíní kú. Sọmọ pé wọ́n bẹ̀ wọ́n ṣiṣẹ́ kù. Ṣiṣẹ́ kù rẹ kò sí tí ó tẹ̀lé títàn ni.
وفناءك إلى بقاء.
Títàn rẹ òun ló tún wá transfer lọ bí pé yóò tún ṣẹ́kù.
فخذ من فنائك.
Ọmọ ìyá mi wá múnú títàn rẹ.
الذي لا يبقى.
Èyí tó ti pé bẹ́ẹ̀ ni kò ní ṣẹ́kù.
لبقائك الذي لا يفنى.
Kọ́ wá lò ó fún ṣíṣẹ́kù rẹ̀ tó kò ní tán láyéláyé.
استعد للموت.
Ọmọ ìyá mi ọkùnrin obìnrin ní ta pé tí lè kàwú ẹjẹ́ á máa pèsè kalẹ̀ dẹ́kú kí ni ó kà mọ̀ wá lọ́wọ́ ká palẹ̀ mẹ́. Irun wa ẹ̀jẹ̀ àkì, ààwẹ̀ wa ẹ̀jẹ̀ àgbà, náfìlà rẹ tó ń ṣe lókun tẹ́lẹ̀ fún orí ọ àbíyàwó rẹ tẹ̀jọ́ sùn máa yàn lọ bẹ́ẹ̀ ẹ palẹ̀ mọ́ dẹ́kú.
فإن أمامك موت.
Wọ́n wájú rẹ̀ kò sí kankan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àfi kú.
فإن أمامك موت.
Torí pé ikú ní bẹ́ẹ̀ wájú rẹ̀.
ما من أحد يموت.
Kò sínú ẹnìkan tí ó kú.
إلا معه ذنب.
Tí wọ́n fi ní àwọn ṣàdúrà fún kùnú. Ọ̀sọ́mọ anábì adámọ̀ká tí ó kú yọ mẹ́sẹ̀ dání. Ó ti wù kọ́ mọ́ yọ mẹ́sẹ̀ dání. Àwọn àfáàfin pẹ̀tọ̀ Ọlọ́run dákun gbogbo àṣìṣe rẹ̀, gbogbo àmọ́mọ́sí rẹ̀, èyí tí wọ́n ṣẹ̀ sí lọ́rùn, èyí tó ń náà wò pélé yóò tó nǹkan tó ṣẹ̀ ni wọ́n fi tọrọ àdúrà fún gbogbo wa láàdì ẹ̀ṣẹ̀ dání.
فاغفر ذنب أبينا موسى كهو.
Ó Ọlọ́run o, wọ́n sábà wa forí bàbá wa Musa gbà o. Ah, Musa làwọn náà jẹ́ tó jẹ́ lóòótọ́.
أدام الله حياته.
Èmi náà tó jẹ́ Musa. Ah, Allahu Akbar. Kò sí Musa nù tiẹ̀. Àbákì Kásùmù. Àbúrò mi, ah, sorry, brọ́dà mi.
فاغفر ذنب أبينا موسى كهو.
Ọlọ́ba àfẹ́rí ẹ̀ṣẹ̀ wọ́n sábà wa fi jí bàbá wa Musa tí wọ́n lọ yẹn ní àmín.
آمين.
ينادي المنادي.
Olùpèpè kan ìwọ̀n pèpè.
إذا فارق الروح البدن.
Olùpèpè tí ọmọ pèpè yìí ìsà fáraka àbí fáraka dàbí fáraka.
فارق الروح البدن.
Nígbà tẹ́mi bá ti kó nu ara tára náà ti yọ̀ǹda ẹ̀mí tí wọ́n ti yà ara wọn.
يا جميع الدنيا.
Ẹ̀rí ẹ̀mí ọmọ wa pé tó kó nu ara rẹ̀. Á ní mo pè ọ́ ìwọ olówó mi, mo pè wọ́n tó káyé ọ̀káyé ọwọ́ amáyà ọ̀rànjú máyé.
يا جميع الدنيا.
Mo pè wọ́n tó káyé jọ.
أين مالك؟
Owó rẹ̀ dà báyìí, gbogbo owó First Bank dà, owó ti UBA ńkọ́, Access Bank ńkọ́, Zenith Bank ńkọ́, OPay dà, Kuda dà, gbogbo ẹ̀ dà.
يا جميع الدنيا أين قوتك؟
Agbára rẹ̀ dà, bọ́ ọba tẹ̀lé ha wọ́n ní yẹ bọ̀dá kìíní nìyẹn, wọ́n ní agbára púpọ̀, agbára ọ̀hún dà.
تقتل النفس ولا تبالي.
Ọ̀ ń pààyàn, ó sì kíá.
أتظن بأنك مخلدا أبدا؟
Àbúrò pé ọmọ abẹ lọ gbére òní kú. Àbáwá làjẹ́ àgbà bí wọ́n ti ti ju ọlọ́wọ́n ọba tó wọ́n lọ ní.
كلا والله ستموت.
Bàbá wa lágbàjì rèé bí wọ́n ti ti ju Ọlọ́run tó wọ́n fààyè lẹ̀.
سترحل يوما.
Bàbá wa lágége alimari wúwú fààyè lẹ̀.
سترحل يوما.
Gbogbo àwọn àbá jàǹkànjàǹkàn yìí wọ́n jù wọ́ sáyé.
سترحل يوما.
Ọmọ ìyá mi, ó rìnrìn àjò jọ kan òní wálé mọ́.
سترحل يوما.
Ó rìnrìn àjò jọ kan òní dé mọ́.
لا تنسوا أباكم يا أولاد الميت.
Àkàbí káwọ́ Aláàjì télọ̀ ọ̀dọ̀wọ́ yín, ẹ má gbàgbé bàbá yín o, ẹni táyé gbàgbé ni bàbá yẹn.
بالدعاء والصدقة.
Ẹ má ṣàdúrà fún wọn. Bọ́ bá ṣe sàá, Ọlọ́run ṣe wọn àfa pọ̀ mọ́ ọmọ wọn. Bọ́ bá ṣe sàá, tẹ́ ẹ bá ní ìdajì àpò rẹ̀ sí ní kò tó bẹ́ẹ̀ náà ni ẹ ṣe kí wọ́n gbé lọ mọ́sálásí, ẹ ti dàníyàn sí Ọlọ́run gbogbo ẹ tó bá jẹun yìí kínú wọn dùn bọ́lá bẹ̀ bàmúládẹ́ bá bàbá mi.
لأن بر الوالدين لا ينقطع.
Torí pé ìmọ̀ ṣe dáadáa pẹ̀lú òbí méjèèjì kì í lópin.
ولو بعد موتهما.
Kódà bó ṣe pé bàtà àwọn méjèèjì ò sí mọ́ náà ni wàá jẹ gbèsè ká máa ṣe sàárà fún wọn lọ.
اندم على ذنوبك.
Ẹ̀ẹ́dẹ̀m ya akhi ala dhunubi. Wọ́n mọ̀ ya mi, o sì sàbámọ̀ sàbámọ̀ lórí àwọn ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀, wóye èèyàn tó fún lóyún tó ní wọ́n lọ yọ dànù. Bóòlù ó ṣe jẹ́ kìámà.
اندم على ذنوبك.
Wọ́n ní olórí nǹkan mọ́ bí foundation rẹ̀ ó pé kí ni àwọn ọ̀kọ́ lè wọ́ ọkọ̀ bí foundation náà ni ó wà kí kò sì rí kọ́.
اندم على ذنوبك.
Ẹ̀wẹ̀ ni ó bẹ̀rẹ̀ ìdí èèyàn nínú ilé yín, ẹ̀yìn tó bá bá wí. Ó bẹ̀rẹ̀ ìdí èèyàn nínú ilé yín, ẹ sì sọ dára yín, ẹ sọ nínú arinlẹ̀ òun náà rí bẹ́ẹ̀ tí. Ẹ wá dọ́gba bákan náà, o sì sàbámọ̀ lérí ẹ̀.
وابكي على خطيئتك.
O sì sunkún àlẹ́ àkàtì àtìkà lórí àwọn àṣìṣe rẹ tó ti ṣe sẹ́yìn pé Ọlọ́run o. Ẹni ọba rántí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ sẹ́yìn tàwa ní ilẹ̀ ilẹ̀ àwọn náà ní bá ṣe bí Ọlọ́run náà fi ṣàánú lu ẹ̀. Abati wàdà abati yẹn jẹ́ díẹ̀ bá. Ó sì sunkún wọn fẹ́ àtúmẹ̀wá wò aláya àtúmẹ̀wá wò lágbájá àwa la sọ di bó ti rí wù bí ẹ bá gbé ní síta ṣẹ̀ṣẹ̀ wá kírun gbogbo ẹni ọba rẹ́rìn lẹ́yìn ìgbà tó ń rántí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tí ọ̀dà kọ̀dá foríjì máa wájú Ọlọ́run.
إذا وصلت القبر
Bọ́ ọba dénú sàárè tán.
عليك الحساب.
Ó ṣèṣirò iṣẹ́ rẹ̀.
على كل ما جمعته.
Ó ṣèṣirò iṣẹ́ nínú sàárè lérí gbogbo tó kójọ. Ẹlòmíì kọ́ ilé 30. Èmi á máa wá bíra mi pé ilé 30 àti owó. Kí sínú tó lọ́wọ́ rẹ̀ náà kọ́ yìí gan àbá ikùn ọ̀tún ó fẹ́ bọ́ sí tòsí. Kó tó rí kórìí ayé parí ọ̀tọ̀ là ń gbébẹ̀ tí ò tí ì sí wíńdò. Ọlọ́run o, báwọn olè náà bá ń kọjá lọ, ẹ dákun ẹ̀yin olè tẹ́ bá bẹ̀yàn èèbù yín o, ọ̀fọ̀rọ̀ yín sọ̀rọ̀ Ọlọ́run ni Ọlọ́run jọ dáa fún yín o. Báwọn olè bá ń kọjá lọ bí ilé tí ò ní wíńdò, àwọn náà wọ́n gẹ̀ ẹ dákun ẹ̀ tó àwọn eléyìí ò ní kankan tankoli kankan pépà sìmọ́ntì ẹ̀sùn wájú. Wọ́n wà lọ wo èyí tí wọ́n ṣe wọ́n ní kẹ̀kẹ́ wọn ẹ̀hẹ́n bí ó yẹ ká wá nìyí.
على كل ما جمعته بحلال أو حرام.
A ṣèṣe ṣe gbogbo ṣẹ́ tá a ṣe láyé, gbogbo tá a kó jọ, àlàálì ni o, haramu ni o, gbogbo ẹ̀ la ṣèṣe rẹ̀.
أن ملكا
Ibi tí ti ṣàdúrà ládé yìí, ọba kan.
أوصى أوتي.
Ọba yìí bíi kágbé bàbá wa ọba lọrin, ọba Sokoto, ọba ni ẹ lọ́kùnrin ti ṣéwù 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 ní àtàkà fúdàrà
دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أن ملكا
ọba kan.
أوصى أولاده قبل موته.
Ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀ka lẹ̀ ọba sàsọ́lẹ̀ fáwọn ọmọ ẹ̀ ṣáájú kótó.
أن لا
Ìwọ náà sàsọ́lẹ̀ fáwọn ọmọ rẹ̀.
أدام الله فتاة.
Bọ́ba ní kò dàgbà, ìwọ náà ti ń fọra pé ẹ́ dàgbà ti ń lọ. Àwọn ọmọ rẹ̀ máa sàsọ́lẹ̀ fún wọn. Bí ìbá ti sí mọ́ o, ìyá tí máa mú yín lọ ọdún ẹni. Ẹ máa débẹ̀ kí wọ́n ti jẹ́ ní wọ́n bí wọn pẹ̀lú ìyá mi ni. Sẹ́ni pé máa mú yín débẹ̀ tí wọ́n dáná fún mi tí ń jẹun tí wọ́n máa gbó pọ̀ tiẹ̀ ti jẹ́.
Bẹ́ẹ̀ bá dàgbà, kọ́dà báwọn ìyá wọn bá sí mọ́, ẹ máa débẹ̀ kẹ́ máa wájú ìgbé èmi lọ́mọ Alhaji Buhari Musa. Wọ́n wá kí yín náà ni wọ́n wẹ́lkọ̀mù yín, ẹbí wa ni wọ́n o. Àmọ́ ẹ̀yin tẹ̀ ẹ̀ ní rí àlìjánnà, ẹ mọ̀ yín, ẹ̀yin tẹ̀ wá ń gbé ẹ̀gbọ́n wa ń sọ fáwọn ọmọ tiẹ̀, ẹ gbọ́dọ̀ kí àwọn ọmọ àbúrò mi, ẹ gbọ́dọ̀ bá wọn sí. Kọ́dà tí ń bá kú tán, èyí tó bá bá wọn ṣe mú ṣe pèlè ní ọ̀dọ́ ti di ẹgbẹ́ sátọ̀ ọ́lẹ̀ dáadáa nù. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹbi rú, ẹ má wulẹ̀ kírun mọ́, ẹ má gbàwẹ̀ mọ́, ẹ lè rí àlùjánnà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ba ẹbí jẹ́, má wulẹ̀ lọ kí lọ lọ ṣe Mọ́kà, kí lọ wá lọ. Ọba ẹbí jẹ́, ọfọ ẹbí bọ̀, ọwá ń lọ Mọ́kà, kí lọ ń lọ síbẹ̀? Ẹ mọ bẹ́ẹ̀ bí ti tó ni. Ànábì ni wọ́n bá ń bá àwọn ẹbí rẹ̀ ní kẹtọ́ bá tó ń bá ń fún wọn báyìí, tí wọ́n bá sì ń dànù lójú rẹ̀ báyìí, ànábì ní ọ̀gbọ́dọ̀ wo bẹ̀ tó máa fún wọn. Bọ́ ọba lọ kí wọn tó ń tán pé kí ló dé kílẹ̀ wá nìyí, tàbí ẹ wá dógún lẹ̀ ni. Yóò láti rí yín, kí ni tẹ́ wá wá? Ànábì lè gbọ́dọ̀ bínú o, máa bẹ̀ wọ́n ní o, máa bẹ̀ wọ́n kí wọ́n gbà ọ́ ní o. Ọ̀ gbọ́dọ̀ bà ẹbí mi jẹ́ o. Ẹ wo ẹbí. Àwọn ẹbí mi ti dàrú wọn, kọ́nà wọn tún wá sọ pé dídú àlìkìyàmá kò ní yàn. Ẹ̀yin ló rí dídú àlìkìyàmá. Máa wá ẹbí lọ. Ìyá wa kan bẹ nílé aláfárá, ẹbí wa ni. Sáàni ní máa lọ bẹ̀ dáadáa, aṣáájú mi, èmi yé lọ. Èyí wá ń lọ ńjọ́ kan mọ́ wá. Yìí sì ń gbà táwọn kọjá dáadáa, mo sì ti jàmàlà wọn rí gbà tí ń lọ lè kéwì bẹ̀ ní ìkọjá. Yìí jàmàlà, yìí jẹ gbogbo ẹ̀. Ìyá náà tọ́jú mi pé ẹbí mi. Ah, mo wá rò ó. Èmi náà bá páàkì mọ́lẹ̀ níbi mọ́sálásí alóore mi. Ẹ rí i pé òsibí tó yàn páàkì sí, wọ́n sá páàkì sẹ́sẹ̀ títí bẹ́ẹ̀. Mo ti wọlé, mo ní ìyá, salamu aleykum. Wọ́n ní wa aleykum salam. Wọn mọ̀ kémi. Mo wá bọ̀ wọ́n lọ́wọ́, mo fa owó wọn báyìí. Mo wá súnmọ́ wọn, mo ní ẹ mọ̀ mí sẹ́ẹ̀gbẹ́ mọ̀ mí? Wọ́n ní mọ̀ràn tí ojú yìí dáadáa. Ń ṣe wá ń jo wọn àfáà lókè báyìí. Wọ́n ẹ bẹ́ẹ̀ ní ẹ̀rí mi. Wọ́n lé mi náà ni. À ń lé Ọlọ́run o, Rasida Táyé. Àwọn ọmọ náà gbé wọn wá. Rasida Táyé Lúkú. Àwọn tó ń gbé ńgbà wọn wọlé, wọ́n ṣe gàǹsọ̀ gàǹsọ̀ tó mi. Bàbá yín ni. Omi wa bọ́ lójú mi. Bàbá yín ni. Ìyá náà wá bú ẹkún. Ṣé ẹ mọ̀? Àwọn ọmọ nílẹ̀ ilẹ̀ ọ̀daràn. Èmi gẹ́gẹ́ mo ní mo dáràn bó ní ṣe wájú Ọlọ́run. Ẹ mọ̀ mí, wọ́n súnmọ́ yìí, wọ́n ti di múndíá, ọkùnrin ti di gidigba. Kí ló kọ tiẹ̀? Ọ̀dà kọ rẹ̀. Ó kọ tiẹ̀ ti jẹ́, ó kọ sukùl wọlé wà fún ọkùnrin ẹ. Mo ní yín wà ń jọ kan, yín wà kó yín lọ ní ìlú kẹ́ máa wá mi wá. Ìyá ẹ̀gbọ́n sí àgbẹ̀ aa Ọlọ́run o mọ̀sí ojú pé mọ́kùtà ni ó tó wá. Nígbà àwọn èyí lọ. Mo bàbá ìyá wa ń sọ fún pé lọ́ba ti kọ́ ba ni. Bọ̀dá mi wọ́n wí ọ̀sán. Wọ́n tọ́ba ti kọ́ ba ni, bọ́ba ti sálámà báyìí, mi ti mọ̀ gbóhùn ni. Òòrùn tó súnmọ́ mi tó fà lọ́wọ́ ti mọ̀ pé wọ́n ni. Mo ní ẹ̀dá kan ẹ̀fẹ́rí jì mí. Yín máa wá ẹ wò ó. Last year ní sọ fún yín yìí o, mo débẹ̀ o. Ẹbí ọ̀gbọ́dọ̀ tọ́wọ́ èèyàn bàjẹ́. Afáyà yẹn.
أن لا يدفنوه في القبر الليلة الأولى.
Bọ́lọ̀ ń bá lọ ọjọ́ ẹ̀kọ́ sí kankan.
Bẹ́ẹ̀ni.
Ó ní bí n bá ti kú, ọba wa ń sọ àsọ́lẹ̀ fáwọn ọmọ ẹbí àti lọ́nu. Ó ní bí n bá kú, alẹ́ ẹjọ́ tí mo kú ni ẹ gbọ́dọ̀ sinmi sínú sàárè.
بل يدفن بدلا عنه شخص آخر.
Ìdáṣe ni pé ẹ̀yin ọmọ mi, ẹ fẹ́ ẹlòmíì pààrọ̀ mi kó sun alẹ́ òun máa jù.
بأن ذلك سينجيه من فتنة القبر.
Yìí tí mo ní ẹ ṣe wọn ní ọ̀là nínú wàhálà sàárè.
وبعد فترة مات الملك.
Nígbà ọjọ́ lọ egbèrègbè ọba kú.
وأرادوا تنفيذ وصيته.
Wọ́n wá gbèrò pé ó yẹ ká tẹ̀lé àsọ̀ọ́lẹ̀ bàbá yìí.
لكنهم لم يجدوا أحدا يقبل بذلك.
Àmọ́ tó àwọn wọn kó jọ yìí wọn ọ̀rẹ́ ni táwọn fi pààrọ̀ bàbá wọn.
وبعد أيام
Lẹ́yìn ọjọ́ lẹ́yìn ọjọ́.
وجدوا رجلا فقيرا.
Wọ́n bá rí ọmọkùnrin kan tó ṣe pé tálíkà ni.
يعمل حطابا.
Ọjọ́ ni tí máa lọ sí.
ولديه تسعة أبناء.
Tálíkà ọlọ́run ọba yìí tọ́já sẹ́gi tà yìí ọmọ mẹ́sàn-án ló bí ń bọ̀. Sẹ́wọ̀n káwa tálíkà lọ́ máa bímọ jù. Ẹ máa wọ ọlọ́kadà mi ọmọ bíi mẹ́fà. Ọlọ́kadà lérí ọ̀kadà àbàjáde ẹyọ kan ọmọ mẹ́fà ló ní. Ẹlòmíín ní jù bẹ́ẹ̀ lọ. Àwọn tálíkà là máa bímọ jù. Àwọn olówó bíi kún obi méjì, bíi kún obi mẹ́ta, ọba rí. Wọ́n lówó tí wọ́n yóò tọ́ wọn bá. Àwọn tálíkà tá a ní nǹkan àwọn làá máa bí ọmọ jù. Dírẹ́fà mi ti ń wa bàbá kọmíṣánná mi ọmọ tiẹ̀ ọ̀fẹ́ tó etí. Ìyàwó mẹ́ta ló ní dírẹ́fà. Bàbá tí wọ́n ń wà kọmíṣánná tí ń wà ìyàwó kan lónìí ọmọ méjì. Àwọn tálíkà là máa bímọ jù. Náà.
ولديه تسعة أبناء.
Ọmọ mẹ́sàn-án ní tálíkà ọlọ́wọ̀n yìí wá.
ولا يملك في الدنيا إلا حمارا.
Tálíkà ọlọ́wọ̀n ọba yìí kò wá ní kankan láyé, kò kọ́lé, kò lówó, kò ní kankan àyàfi kẹ́tẹ́kẹ́tẹ́ ẹyọ kan.
وحبلا.
Àtòkùn kan.
وفأسا لقتل أخشاب.
Lẹ́yìn kẹ́tẹ́kẹ́tẹ́ àtòkùn ẹyọ kan, ó tún wá ní fáṣá àáké tí màá fi gégi tí ọba sẹ́.
فطلبوا منه المبيت في القبر ليلة واحدة.
Àwọn ọmọ ọba tó bá sàsọ́lẹ̀ fún péjọ tó bá ti kú o, ẹ má sì mú o. Òrùjọ́ náà mọ́jú ẹnìkan ní kẹ́ fi pààrọ̀. Wọ́n wá sọ fún nígbà wọn rí tó kí wọ́n wá wí.
ولكن
Afẹ́ kó sunu sàárè ìgbà, afẹ́ kó sunu sàárè yìí mọ́jú.
ليلة واحدة.
Òrùjọ́.
لكنه رفض في بداية الأمر.
Nígbà wọn gbọ́rọ̀ ọgbọ̀ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ọkùnrin tálíkà yẹn ọ̀fẹ́ gbà pé à ìlọ sùn sàárè májú alájí ọlọ́mọdé sí omi wọ́dà.
Amina.
Òsì ọ̀dà. Òsì ọ̀dà. رأيت الناس قد مالوا.
رأيت الناس قد مالوا.
إلى من عنده مال.
إلى من عنده مال.
ومن لا عنده مال.
ومن لا عنده مال.
فعنه الناس قد مالوا.
فعنه الناس قد مالوا.
أفاني رأيت الناس قد مالوا.
رأيت الناس قد مالوا.
رأيت الناس قد مالوا. Ó ní mọ̀ọ́dá àwọn èèyàn wọ́n sáré lọ wọ́n rọ́ lọ gírírí.
إلى من عنده مال.
Àwọn wò pé bìlà dé, ta ló dé, ta ni wọ́n rọ̀ ọba, ó di Bùkọ́lá.
إلى من عنده مال.
Bùkọ́lá tèmi tiẹ̀ dá, Ọlọ́run ṣe wọn náà lówó.
رأيت الناس قد مالوا.
Ọlọ́run ó fèrè jì bàbá wa Dáwùdù tí wọ́n bí wọn náà.
إلى من عنده مال.
Bàbá pupa, bàbá tí wọn nù. Bàbá pupa, bàbá náà yá yìí púpọ̀. Gbogbo ọmọ tí bàbá wa bí kò sí ìjọ ọ̀fà yìí. Bàbá náà fáìn. Wọ́n tún wá ga. Ẹlòmíì náà fáìn bí àwọn ogún mu àbọ̀síkà sáná sí gbó. Ọwọ́ awọ́ọ̀sì.
رأيت الناس قد مالوا.
Bí à ń lọ mú kíní àjámu ẹ̀yẹ́ dá bí mẹ́wàá pamọ́ wá wọ ká bàbá yàgbẹ́ ni bàbá yàgbẹ́ ni. Bàbá lọ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Nígbà tí ó mọ̀ bọ̀ wá ojú wa ń tan ní báyìí. Gbogbo mú kú mu wọn ni ẹ lọ fi.
Ọlọ́jẹ́ ìmọ̀ dẹ́rù kan bà mí. Ó ní tí ọlọ́jẹ́ Abdulaziz ọlọ́jẹ́ yìí. Ó ní tí nǹkan bá sèyàn ní ẹ̀yìn ọwọ́ báyìí. Ó ní wọ́n bá yàn wò sàn yìí ó ti mọ̀ pé ń san. Àbí wọ́n bí nǹkan bá sèyàn lẹ́sẹ̀ wọ́n bá yàn fòògùn sí. Ọlá máa yí mú. Ọlẹ̀ ní mà díẹ̀ díẹ̀ yọ mọ̀ jẹrà. Láàyè ha ó ní ìkúndé ọkàn. Ẹ wá wo gbogbo kọ́mọdàbò jídásù bá àdéhùn kó mọ̀ ọ̀kadà. Tó dandan ni kọ́ ya wèrè kó tó kù ni.
رأيت الناس قد مالوا.
Ọba àsọ̀rọ̀ àrẹ dídakúdà lórí kó gùn márúwá. Àwọn mùkúmùkú tó gùn láàárọ̀ gbogbo ẹnu wá ń àdá ìlà. Èdè bí kan èdè ọmọ 60 èdè. Èdè 70 gbogbo èyí sì tán lẹ́nu. Gbogbo kìnìún wọ̀nyẹn ń lọ wíìkì kan ní ń lọ bá yín nínú jẹ́ ni. Gbogbo ẹni Ọlọ́run rántí mùkúmù láàrin wa ní Ọlọ́run gbà lọ́wọ́ yín.
آمين.
Kò sáǹfààní kan bí kí igbó ń fa, kò sáǹfààní kan bẹ́ẹ̀ alóhùn fẹ́ háì. Ọ̀kan tún bẹ bá mú tán, nǹkan bẹ lẹ́kọ̀ọ́ èkó mo ti mọ polisi nǹkan tán mu. Ọ̀kan bẹ bá mú tán ẹ̀yọ́ máa wà yìí. Ó fi sọ̀rọ̀ ayé tí báyìí ó ṣe wá. Ọ̀kan wà bẹ bá mú tán àbáyàyà wọ́n máa lù ú, wọ́n máa kọ́ra kò ní mà. Láàyè àwọn ọmọ ti mọ̀.
كان ذلك ذكر الله ما قربت إليهم النار إجلالا لمولانا. في الناس قوم
Àfáàbí làwọn kan bẹ nínú àwọn jàmá.
شغاف
Ó ní òmùgọ̀ ni wọ́n.
لا عقول لهم.
Lẹ́wọ̀n kú lálẹ́ àwọn wọn ò nílẹ̀ àga yìí.
استبدلوا حوض تسبي دخانا.
Ẹkùnkùn bẹ̀ wúlẹ̀ méjì.
استبدلوا حوض تسبي دخانا. استبدلوا حوض تسبي دخانا.
Àwọn tá a pè lókùbọ̀ yìí, àárín wa náà wọ́n wà àjọ ń gbé ni. Kó ṣe kẹ́ẹ̀jọ́ sọ pé la ilaha illallah àbí kẹ́ẹ̀jọ́ pé subhanallahi àbí kẹ́ẹ̀jọ́ pé la hawla wala quwwata kò dùn mọ́ bí kọ́sá yọ sìgá kọ́sá mi sìgá yìí.
استبدلوا حوض تسبي دخانا.
Ọ̀kan bẹ wọ́n kò wọ́n ní mọ́lì. Bí wọ́n bá mú tán, wọ́n sì na gbogbo owó tí wọ́n ní, wọ́n ná nàta pẹ̀lú ẹ̀rín ni. Ìjọ kejì tó bí ọba dání ó tó mọ̀ pé ah, ta ni mo fún 200,000? Ẹ pè wá, ẹ̀rín ní sèmi fún ọ tó yọmọ rẹ nìyẹn. Wá láyé àkáǹtì ọbẹ̀ ẹ̀dá máa fún ẹ 150. Kí ni ológun tó? Basiru wá bí. Kí ló dé o lọ school ni? All right, all right. Mú àkáǹtì ọbẹ̀ wá. Pẹ́pẹ́pẹ́pẹ́ 200. Bọ́bá wa dijọ́ kejì. Èló náà ló sì ní 500 ló ní ọwọ́ apẹ́wó tán. Ọwọ́ ajíjọ́ kejì. Ọwọ́ awo kìíní. Ah. Zero. Kí ló dé? Kí wọ́n pe báńkì, àwọn báńkì ni àfi nǹkan sí ọ. Wọ́n kọ́ fún àwọn èèyàn, àwọn tó fún nìyí. Máa bọ̀ wá, wá wo gbogbo àwọn tó fún lówó. Kíní òun ló mú tán. Ọ̀kan sì ń bẹ láòdù ni. Bí wọ́n bá mú tán báyìí, wọ́n ya ìfun. Wọ́n ya ìfun. Wọ́n di wèrè bí wọ́n bá mú tán. Gbogbo wọ̀nyí, ẹlòmíì wà ń bẹ wá gbogbo tí ó mú kò rí, kò sówó kò sí kan, ó sì fẹ́ háì. Yọkà bọ́ síkà wọn ni, sálágà wọn, yóò sọ̀rọ̀ aṣọ kìíní kò bẹ́ẹ̀, láì láì.
استبدلوا حوض تسبي دخانا.
Ẹ kí mo ti ọlọ́pàá.
استبدلوا تسبي دخانا.
Ẹ̀yin ọmọ ìyá wa onímùkúmu, abayín bẹ lọ́wọ́, ọlọ́nkọ́ gbà lẹ́nu yín. Yàrá bà burúkú ni. Yàrá bà burúkú ni. Kí ẹ fẹ́ lómi ló gbé gbà 500 ní. Ra iyẹn báyìí kọ́ ọmọ yẹn wájú mi àtẹ ẹran tó gbé àyè Ọlọ́run. Ó ní nǹkan tí mo fẹ́ fi owó yẹn sí. Kò ní sọ, yóò máa fọwọ́ rọ̀ bàbá. Ó ní nǹkan tí mo fẹ́ fi owó yẹn sí. Tó bá lọ báyìí kò sí ti ń lọ rà. Ó lè ra epo 400.
Yóò wá ra gàrí ₦100. Yọba wa mú gbóhùn tán ti wó hàn ọ́n. Wọ́n máa wá bu gàrí yọ̀ rẹ̀ kalẹ̀ yìí wọ́n máa wú. La ilaha illallah.
أنبوبة في فمه والنار داخله.
Ajé tó máa bí.
تتر بالجوف دخانا ونيران.
Yàyà máa bá a sọ ọmọ yóò ní jẹ́yìn ọlọ́mọdé.
لكنه رفض في بداية الأمر.
Àwọn ọmọ ọba ńgbà wọn bá tálíkà ní sọ̀rọ̀ sẹ́wọ̀n ká sọ fún yín pé kò sí tí tálíkà ní láyé lẹ́yìn kẹ́tẹ́kẹ́tẹ́ kan, okùn kan, ó sì láàgì tí fi ń gégi, okùn ní fi digi, kẹ́tẹ́kẹ́tẹ́ ìní kele. Wọ́n wá ń bá a dúnadúrà afẹ́kí yá sìn ọ́ ilẹ̀ mọ́. Bí bàbá wa ti sọ nìyẹn pé ẹni tá a bá rí ọ̀dà àfọ̀n ní lápèjúwe àfọ̀n ní 500,000. Ó ní rárá. Náà.
ولكنهم زادوا المبلغ كثيرا.
Nígbà ọ̀yá tó wà ní pé pọ̀ ₦500 lápèjúwe wọn ní ọ̀dà àtúfọ̀n ní 500,000 sí yọjọ 1 million. Kí ló wá wí?
وقال في نفسه.
Nígbà wọn dàpọ̀ 1 million.
أنا لا أموت بعد.
Ah, ó ní kí ni ebi kì í sùn bẹ̀ ilẹ̀ mọ́ ni ìní kú.
ثم دفنوه.
Ọlọ́run gbogbo ẹni tí ń ra owó Ọlọ́run tẹ̀ á sì kí sí gbogbo wa.
آمين.
Kí ni mú yẹn sí agbépo? Ibà ìrọ́nà ni. Ibà ìrọ́nà ni. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ kàwé náà tẹ tí ìrọ́nà. Ọlọ́run wọ ládùúgbò tá a wà yìí, yọ wọ lálẹ́ tá a wà yìí, yọ wọ láwọn ẹni rí tí wọ́n ti lọ́bẹ̀. Ọlọ́run jogún ọ̀nà fún yín.
آمين.
Ọlọ́run jogún ọ̀nà rí.
Àmín.
Ẹ̀ sì sáábì.
Àmín.
ثم دفنوه.
Wọ́n sì.
وفي الصباح.
Ńgbàlẹ̀ mọ́.
جاءوا.
Gbogbo wọn dé àwọn ọmọ ọba.
فأخرجوه من القبر.
Tọ wọ́n ní ebi òru mọ́jú náà ni bàbá wa ní kó tọ̀ wọ́n fi kó sùn bẹ̀ kó pààrọ̀ ẹ̀ fáwọn. Wọ́n hu tálíkà Ọlọ́run jáde.
فقد ولى هاربا.
Wọ́n hu jáde báyìí dé tọ́ gbọ́n yẹ̀pẹ̀ nù lójú tó gbọ́n owó ara nù dé wọ́n họ ni.
قبل أن يعطوا المال.
Ọ̀sá ṣáájú kó tó bá wọn fún lówó.
وأمسكوا به.
Àwọn náà wá wọ́n lépa rẹ̀, owó rẹ̀ bẹ lọ́wọ́ wa, owó rẹ̀ bẹ lọ́wọ́ wa, owó rẹ̀ wọ́n gbà.
وقالوا له.
Sọ fún un.
لماذا ترفض أخذ المال؟
Èsè tọ́ sátọ̀ wá gbowó rẹ̀ lọ́wọ́ wa, ó ti ṣiṣẹ́ mọ́jú.
فهو من حقك.
Ẹ̀tọ́ rẹ̀ ni.
فقال كيف آخذ المال؟
Ìwọ tó ń bá nǹkan ní nǹkan tó ń jókòó lé tó ń gbẹ́ta ní òbí yọ. Ó inú sàárè mbẹ. Ẹ̀yin tẹ́ jókòó lọ́wọ́ ọmọ òrukàn ẹ̀ kó fún wa wọ́n yìí ti tójú wọ́. Sàárè bẹ̀lẹ̀.
وفي ليلة المادية.
Wàfílẹ̀ láti lè máa díyà.
قال الفقير في ليلة المادية.
Tọ́ níbo ṣe tán tí ọjọ́ ti kọjá títọ̀ ń lọ.
أتاني شخصان.
Oníṣẹ́ rí bẹ́ẹ̀ ti sinmi tán. Tẹ́yìn lọ tí kálukú dá tí tọ́ da wáyé ni. Àwọn èèyàn méjì wá bá mi nù sáré.
يسألاني.
Wọ́n sì ń bi mí léèrè.
من أول ما وضعتموني في القبر.
Àkọ́kọ́ ọjọ́ tẹ jù mí nù sáré ni. Látijọ́ náà.
إلى أن أتيتم.
Títí tẹ́ ẹ tún fi dé yìí.
وفتحتم القبر.
Wọ́n bi mí léèrè ni.
فقال من أتيت بالحمار.
Bọ́mọ ìyá mi, Nǹkan bẹ wájú Ọlọ́run o, nǹkan bẹ wájú Ọlọ́run o. Gbogbo ẹni ọba láburú lọ́wọ́ tí ń ṣe ẹ̀dá alẹ̀ o. Gbogbo ẹni ọba ní ìkà, ẹ̀yin ìyanu lé ọ̀dọ̀ wọ̀nyí. Àdáyín mà, ẹ̀yin lẹ mara yín, ẹ̀ mọ bẹ́ẹ̀ ti rí. Ìka mara rẹ̀, àgbàlagbà tí ń bẹ nù yín mara rẹ̀ fún àgbàlagbà ló. Àmọ́dọ́wọ́ yín, ẹ bẹ̀rù dọ́kìá, ẹ bẹ̀rù ẹsẹ̀ mẹ́fà à ń gbé lọ sàárè nù ni àgbákò tiẹ̀ ọ̀bà ọmọ ẹ̀. Tó o ti ba ayé jẹ́ náà, ọ̀dà lérú náà, gbogbo tó bẹ́ẹ̀ tó ṣe é ó lè ṣe ọwọ́ àkùsàárè. Inú mi dùn bí ẹ̀rí bá ti pọ̀ tó ibẹ̀ la dákẹ́ ẹ̀ ní tí mo béèrè kẹlẹ́dọ̀ Ọlọ́run tí fún ma sí.
Àmín.
Ẹ tí ọba sáà ní ẹ̀sìn tiẹ̀ pọ̀ mọ́ ti.
تذكر صاحي أنك في التراب.
Ajé tó máa bí.
أتيت كما تعيش من التراب.
Ajé tó máa bí.
تذكر دائما من خلقت
Ajé tó máa bí.
لتأمرها وتعبد للثواب، فلم تخلق لجمع المال لكن لتعبد ربنا قبل المآب.
Ajé tó máa bí. Ajé tó máa bí ilé la wà.
تفكر في ذهابك والإياب.
Ilé la wà. Ọlọ́run mọ́tà káwọn tó kọ́.
وعيشك بعد أكلك كالدواب.
Ìyá wa wọn jẹ wọn mọ́.
تذكر في ذهابك والإياب.
Àwọn bàbá wọn jẹ wọn.
وعيشك بعد أكلك كالدواب. همومك في مناكاة النساء.
Kò ṣe wàhálà lérí wa.
وفكرك في الطعام وفي الشراب.
Wọ́n sáré kádéèyàn wọn jẹ kankan.
أتذكر أنه من بعد تفنى.
À ń fún yẹn ní 500,000 nísìnyí tí ọmọ bó la ti ṣe ṣe.
ويفنى ما جمعت بلا ثياب.
Tó kéèyàn gbọ́kọ̀ sínú ilé kókó alájà ọ̀ya dìmọ̀ ti ya. Wọ́n mọ̀ pé yín lọ ọ̀rẹ́ yín kò lẹ́gbẹ̀ẹ́.
وما وما فتاقت للقاء فمثلك أي جدير للعقاب.
Gbogbo ẹ̀ ṣe báwọn àyà wa. Ẹ̀yin tẹ́ níyà ẹ̀ bá tọ́jú wọn bó lè ṣe lọ́dọ̀ ọlọ́dẹ.
وتسأل عن فعالك ما اكتسبت.
Tóṣù mẹ́sàn-án ní kóró ni àbí ti wàhálà tí mo yàgbẹ́ sí la.
لنيل الأجر أو نيل الحقاب.
Ajé tó bá fi.
لنيل الأجر أو نيل العقاب. وتبعث وتنعم في إن أحسنت خلقا.
Àwọn bàbá lásọ ni kí làwọn tiẹ̀ jẹ́, àwọn ò tiẹ̀ jẹ́ kankan.
وتنعم
Ajé tó bá fi.
في إن أحسنت خلقا.
Ọ̀tọ́ kankan wò.
وإن تسلم تحقر بالعذاب.
Àbọ̀rọ̀ sẹ́kì.
وتبعث للقيامة يا حبيبي.
Ọ̀dọ̀ wọ̀nyí. Gbogbo ìbá túká tẹ́lẹ̀ sì ti di bí ọ̀tún la àfọ̀rọ̀ sẹ́kì ọ̀yẹ́sẹ̀ wàá mọ̀ pé lẹ́jọ́.
وتبعث للقيامة يا حبيبي.
Bí tí ń wo gbogbo wa yìí kè mọ̀ kí bàbá ní kú.
ليوم لا مفر من الحساب. ليوم لا مفر من الحساب. رسول الموت.
Abdulwasi lọ́dún àti ẹ̀bá wo kọ́ lọ bàbá tẹ́lẹ̀ pé kò sí ń bẹ̀ mọ́.
رسول الموت شيبك قد ألما.
Gbogbo tọ́lọ̀ ń bá ṣe fún ọ̀tọ̀ ọba tọ́jú àwọn tó bí ọ ò lè rí àlìjánnà. Ah, ìyá àti bàbá wọ́n ṣe wàhálà, owó lè kéwú, Oúnjẹ tá a jẹ lọ, àtúnṣá wọn tún sìn wá lọ. Wọn fọmọ mi síbi iṣẹ́, ìyá tó tẹ ìdá ìyá tó tẹ inú ọ̀run ọ̀ràn, ìyá ní ọ̀gá dákun mo bùn ọ ni mo bùn ọ. Èyí bá ń ṣe bó ti rí. Ìyá tó gbé mo bùn ọ ni tí ń tẹ̀lé ìyá òun ò tóbi kan tẹ́ eku.
تذكر في همومك في أمومك، تذكر في همومك في مناكأة النساء، أمومك في مناكأة النساء،
Ọlọ́run ó gbà.
وفكرك في الطعام وفي الشراب.
Ajẹ́tùmọ̀ bí kí lọ wọ́n bá yẹ pé kí n tó kéèyàn lówó kí n torí ìyá mi lówó mọ̀nà kí n dá lọ́lá.
الله.
Kọ́ jẹun rẹ kọ́ jẹun tọ́ da. Wọ́n bá yẹ pé torí kí n kẹ́ wọn ni kí n tọrọ owó mọ̀nà. Àwọn tá a tọrọ owó torí wọn ni wọn ò sí máa yọ ọlọ́run palẹ̀ wọn mọ́. Wọ́n ṣe wàhálà kò sí nǹkan tí wọ́n jẹ́ mbẹ̀.
همومك في مناكأة النساء.
Ìwọ náà wá yàrá rẹ wò máa wọ àwọn ọmọ tó ń fi sọ jẹun wọn.
همومك في مناكأة النساء.
Ọ̀sàrí aṣọ iléèwé nọ́sírí sùkù ó ní iye wọn ń gbà àwọn kan bẹ wọ́n ní èyí tí wọ́n tún ga jù kìí ṣe àwọn píráìvẹ́tì ó ní iye wọn ń gbà ó mú wọn lọ ọ̀rà kánfàsì ó tún lóúnjẹ mọ́ kúlà ó tún lọ gbé wá ó tún lọ ọ̀kadà ó la ilaha illallah.
همومك في مناكأة النساء.
Ọlọ́run bá kẹ́yà mi àti
وفكرك في الطعام وفي الشراب.
Ọlọ́run bá ṣàánú àwọn méjèèjì.
وفكرك في الطعام وفي الشراب.
Ajẹ́ tí wọ́n fi jẹ́ àṣàdúrà bá a bá ń ba lọ báyìí a máa sunkún ni.
الله.
Gbogbo ọmọ là ń bí àṣẹ wàhálà lérí wọn yìí, èyí tí ń bẹ ní ìlú, èyí tí ń bẹ ní àwé, èyí tí ń bẹ ní òkè òkun lọ́hùn, èyí tí ń bẹ nílé sáwà jẹun wọn ni wọ́n bá yẹn lẹ́rú.
فقال الملكان.
Ọlọ́run màláíkà méjèèjì tí wọ́n wá bá wọn wá ń wí báyìí.
من أين أتيت بالحمار؟
Ìtẹ́ mú lọ lẹ́nu kálukọ́ jẹun tó mọ́ aṣọ tó bá wọ̀ jẹ́ ọmọ bọ́ wọṣọ tí ọmọ bọ̀ bẹ́ẹ̀ lọ́hùn kò ní gbà. Àlè rẹ̀ darí wúmú lọ́wọ́ fún ọjà làbíyá lọ́wọ́ fi kásámú fáwà. Àṣàjọ àǹgà àǹgùwìkúwìkì. Làbílàbí náírà wà ní ara ìmọ̀lẹ́gẹ́ múdí àmà tá ní. Ọlọ́wọ́n bá ní ẹ̀yìn tẹ́ ń kírun bẹ́ẹ̀ ìkíkù kì í lẹ́kì báyé. Ọlọ́run ní ajíṣẹ́ fún yín pé kò ní yẹ yín.
من أين أتيت بالحمار؟
Àwọn màláíkà wá ní ipò ló ti rí kẹ́tẹ́kẹ́tẹ́.
وبكم اشتريته؟
Kẹ́tẹ́kẹ́tẹ́ náà ìlú lọ rà.
ومن أين لك المال؟
Owó tó ń fi rà ẹ máa wo nǹkan o, ẹni wọ́n sí pé ìjọ kan péré kọ́dà bàbá àwọn wà sí bàbá àwọn kọ́ bá wọn sùn ó sùn wọn ìjọ òun wọn jù wọn ẹwọ táwọn mọ̀lẹ́kà kan wá bá wọn bí pé kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ ń bolo ti rí.
وبكم اشتريته؟
Wọ́n bí kam ìṣàrọ̀ ìtàkùn èló ló sì rà á.
ومن أين لك المال؟
Àbá bùrọ̀dá kan ní ẹ máa gbọ́n nǹkan bẹ́ẹ̀ nù sáré o, ó ní wọ́n tún wá ní ń bolo ti ró.
وهل هو مزكي عنه؟
Ǹjẹ́ owó tó mọ̀ ní ṣé wọ́n owó tó wọ́n fọ̀ mọ́ ni?
وفي أي أرض يرى حمارك؟
Lórí ilẹ̀ tó o ti ń da kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ jẹ.
هل استأذنت صاحب الأرض؟
Ǹjẹ́ ni tó nílẹ̀ ẹlẹ́ ní fún ọ yọ̀dá kọ́ ọmọ da kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ jẹ lórí ilẹ̀ o.
ومن أين لك الفأس؟
Àáké tó fi ń ṣẹ́gi ń bolo ti rí.
ومن حين أصلت على المال؟
Ń bolo ti rí owó tó fi ní.
والحبل أين وجدته؟
Ẹ̀wọ̀n kan kéèyàn pé wọ́n béèrè okùn, wọ́n béèrè nípa okùn tá a fi ń digi.
وهل مال الحبل حلال؟
Ìwọ ọkùnrin yìí, owó okùn tó ríra okùn ni ṣé àlàálí ni?
وحين تحطب؟
Ibo ló ti ń ṣẹ́gi?
وهل مسموح لك أن تحطب؟
Ǹjẹ́ ni ó níbi ò ti ń ṣẹ́gi fún ọ ń yọ̀dá kó o máa ṣẹ́gi?
وبكم تبيح الحطب؟
Bọ́ ọ bá ṣẹ́gi náà tán, èló lọ ń tà?
وليلة بكاملها.
Kí ló wí?
وليلة بكاملها.
Ẹ wo tí wọ́n ń béèrè o, ẹlòmíì ọ̀gbà sàárè gbọ́. Ẹ ọbẹ̀ ti dákẹ́, yọ kàn mí jọ kàn yọ kàn wọ́n nísìnyí wọ́n gbẹlú ẹ̀ ta, nísìnyí wọ́n ma ìlà wọ́n ma dìyàn. Ọmọ èèyàn nílé sọ pé bàbá ẹ má di bàbá mi báwọn, bàbá mi lẹ́ ń di ni. Gbogbo òwò tó a fi pamọ́, self contained ilé mi tí ń fi wẹ̀ tán, tí ń fi wọṣọ, ọ̀sẹ̀ni tí ó mọ̀ wọ́n wàá ju ọ̀kalẹ̀ báyìí ní ìhù ọmọlúwàbí. Àwọn tí ó wù yọ mẹ́rẹ̀ẹ̀rin nínú ilé wọn ní tọ ẹ dákun, halufẹ́yìnì ṣe bẹ́lẹ̀.
وسترتين.
Ìbọ̀wọ́ méjì, halufẹ́yìnì, ìbọ̀wọ́ méjì tí wọ́n fi bọ̀wọ́ kí wọ́n tó wù yọ, wọ́n fi kan wẹ̀ ọ́, wọ́n fi kan tábà fún ọ. Ẹ wò kan wọ́n ni wọ́n ṣe bá wọn. Àwọn ọmọ rẹ ò ní wọlé o, ìyàwó rẹ ò ní wọlé o, ọ̀sẹ̀ tí ó wọlé o. Àwọn tí wẹ̀ kú ni wọ́n máa wọ gbogbo ẹ̀. Níjọ́ tá sì rí ẹ̀dá túnú nìkan mí bẹ́ lára ẹ̀dá tẹ́nìkan ọmọ ìyàwó rẹ̀ lọ́mọ níjọ́ náà ni wọ́n mọ̀.
وليلة
Wàsátìrọ̀tẹ́yìn wọn á nígbà tá a ti rí ni. Wàsátìrọ̀tẹ́yìn àti bàǹtẹ́ méjì. Wọ́n gbé ọ sínú báàfù, wọ́n máa wé ọ. Ọlọ́lá tí ń bọ̀ tílẹ̀ ń rọ́, òun ni wọ́n ń wẹ̀ nínú báàfù yìí. Onípò tí ń bọ̀ tílẹ̀ ń rọ́, òun ni wọ́n tẹ́sí ní pákó tí wọ́n ń wẹ̀ yìí.
أين سمعك؟
Allah. Etí dà?
ما أصمك؟ وأين لسانك الفصيح؟
Àwọn ẹ̀rẹ́ tó mú bérebére tó bá sọ̀rọ̀ tí kálukú tẹ́tí sí ọ báyìí, àwọn náà èyí ṣe kò sọ̀rọ̀ mọ́ ni.
ما أخرسك؟
Kí ló dá ọ lágẹ́?
وليلة بكاملها يسألني عنها.
Kò sí tó ṣe tí wọ́n ní béèrè. Ó béèrè tèmi, ó béèrè tiẹ̀.
Allah.
Ní wọ́n bá ń béèrè kí la fẹ́ wí báyìí. Sẹ́ẹ̀nù wa lọ́jọ́ tàwọn ẹni eré ni? Sẹ́ẹ̀rìn wa lọ́jọ́ tàwọn ẹni eré ni? Alhaji Kawula ròyìn pé ọ̀bẹ nìkan jà, kò ní kínníkínní pẹ̀lú ẹnìkan. Ẹ lè bá pé bàbá tó kú yìí ó. Ọlọ́run lọ́mọ yẹn ni mo bá jà láyé. Alhaji Kawu ọ̀lẹ́ nìkan tí èkí kọ́lá bẹ́ẹ̀ kí yóò kí yóò máa kí yẹn lọ tí èdè mọ́sálásí ni. Ọlọ́mọsá yá fi Alhaji Kawu.
فما يكون حالي؟
Wọ́n ní wá bíra mi, òru kan wo òru kan ni mo rí àdánwò tí wọ́n ń béèrè gbogbo kan lọ́wọ́ mi yìí o. Fama yẹ kó mo hàlì ìjọba wa kàn mí bó ní sè.
لو أخذت هذا المال كله.
1 million tẹni wá gbà yìí, 2 million tẹni wá gbà yìí, ọ̀dà 10 million tẹni wá gbà yìí. Tí n bá wá gba owó yìí lọ́wọ́ yìí, bó ni wọ́n ṣe? Wọ́n béèrè yìí wọ́n. Ẹ wá wo ọ̀nà táwa ń gbà wá owó láyé lónìí. Ẹlòmíín ni ẹ wá o, jáfa yóò rọrùn o, àfi káwọn dá ọgbọ́n sí i. Àwọn gbọ́dọ̀ ná dọ́là, àwọn gbọ́dọ̀ ná dọ́là. Kí ló dé? Wọ́n wá wá gbogbo nǹkan kí nǹkan, wọ́n wá gbogbo ẹ̀ pọ̀. Wọ́n máa lọ gba nọ́mbà àwọn alájà lọ́jà, wọ́n lọ pàtà, wọ́n lọ àgọ́. Gbogbo bí wọ́n bá ti ń ṣe nǹkan dáadáa láyé, wọ́n lọ ọbẹ̀, wọ́n lọ gba nọ́mbà àwọn èèyàn.
Wọ́n lọ báńkì, wọ́n rà dúró nu mọ́tò wọn, tọ́lọ́ bá dé ní mọ́tò, èyí tí ó sì ní mọ́tò yọ lọ dúró kankan lọ́wọ́. Lọ́ba dé yẹn kan big man tó yára salamu alaykum. Ẹ ẹ kò fẹ́ rí yín. Ah, mi kò ní dá kí ni má bá yín sọ̀rọ̀ lọ́fẹ́ bá ẹgbẹ́ fún mi nọ́mbà yìí. Ọ parí. Wọ́n gbẹ̀rù lórí ẹ̀. Wọ́n parí iṣẹ́ wọn sì gbogbo ẹ̀. Wọ́n lọ bí wá sí kan tó déyàn ńláńlá kan kú àbí yàn ńláńlá kan ṣèjọ. Wọ́n mọ̀ gba nọ́mbà gbogbo kálukú. Ìjà àfa wa ń ba àwọn yẹn lẹ́rù. Ẹsẹ̀ bẹ́ẹ̀ àwọn àfa yìí táwọn rí ilẹ̀ báwọn tọ̀hún náà ti rí nì. Wọn mọ̀ bá yàtọ̀ síra wa. Ẹlòmíì torí pé kó wọ́n lè jẹni tí wọ́n mọ̀ láyé eré ìjímèrè. Tá a bá gbé eré ìjímèrè kalẹ̀ báyìí tẹ́ ẹ bá wò èèyàn lè sá. Àwọn tí ń gbówó wọn jẹ. Wọ́n jẹ báyìí wọ́n tún ra nǹkan ọtí wọ́n ní òun ni wọ́n máa fi tọ̀ ọ́. Torí owó náà ní gbogbo ẹ̀ ni wọ́n ń wá, wọ́n ń wá. Bí ẹ bá ti pé kò sí ìdáyà Ọlọ́run pẹ̀lú èèyàn, bàbá tó lóun ó sóògùn owó fún ọ, ebó orí bó ti rí. Ó sì rí tọ́pọ̀ ọmọ rẹ̀ pé lágbájá ewé ìbẹ́pẹ tí mo ní kọ́ ọmọ ńlá lọ ọ wá béèrè pé ọmọ yín ni àkọ́bí òun nù, ẹwà àkọ́bí ti rí jàtijàti. Bàbá tí ó sóògùn náà òun náà ní rédèrèdè. Bí wọ́n bá wá lóògùn owó lọ́wọ́ ṣé wọ́n gọ̀ ni? Ṣé wọn ò ní ṣe fúnra wọn ni? Níjọ wọn ti wá ń sóògùn owó ìyá rẹ nìkan tó dàbí Bùkọ́lá Sàràkí. Gbogbo eré wọn sì gé tán. Tòun ti bọ́ ti gé gbogbo orí tán náà, ta ló wá dàbí àwọn Bùkọ́lá Sàràkí? Kò sí. Wọ́n kàn wéṣítì gbogbo eré eléri mi. Wọ́n wéṣítì gbogbo òkú lókun gbèrí lọ́wọ́ lára wọn. Àní wọ́n ń jà pé èèyàn kú lálẹ́ àti kíṣà ìtàn. Wọ́n wá ń pè é di ọba dá ṣùgbọ́n à ń sálámà ṣùgbọ́n gbogbo wa wọ́n gbé ká wá sí. Wọ́n sálámà ṣùgbọ́n òrókùn bẹ́ẹ̀ ládùúgbò kan. Àdúgbò kan ló.
Ọlọ́jẹ̀.
Ọlọ́jẹ̀ yìí sọ yìí sọ ọlọ́jẹ̀. Ẹlẹ́gbẹ̀ẹ́ Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ahlan wa sahlan bi Sheikh. Àfa àwọn àgbà ni wọ́n dé o. Gbogbo ẹ̀nà bá ń délé ọlọ́wọ́ jọ dáa fún yín.
Àmín.
Afakumullah. Yarhamukallah.
Al-Muhandis.
Al-Muhaddith. Engineer Musa Kamaluddin. Faddal ya Sheikh, faddal, faddal. Sórí mo lè má jòkó. Mo lè má jòkó ṣáájú rẹ̀. Rasaki ta ló ní kò jókòó? Ẹ má bínú, brother mi Abdulrasaq. Jàmẹ́ ẹ̀já pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ọwọ́ kí ọba wà lẹ́jà. Ọlọ́ba kí sẹ́kù tájú ládẹ́.
Àmín.
Ọlọ́ba kí ọba bọ́kàtà.
Àmín.
Ọlọ́ba káwọn bàbá méjèèjì lè lọ.
Àmín.
Mẹ́ta tiẹ̀ ní wọn. Ọlọ́ba kẹ́ gbogbo wọn.
Àmín.
Bàbá wa Musa ló mọ́ta ọlọ́ba kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Olúkárí ọlọ́ba kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Oníyẹgí ọlọ́ba kẹ́ wọn.
Àmín.
Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Bàbá wa ẹ̀rí, bàbá wa Abdallah Sultan ọlọ́ba kẹ́ wọn.
Àmín.
Bàbá wa Sọfíyùlá ọlọ́ba kẹ́ wọn.
Àmín.
Ọ̀ bàbá wa Ahmad Ọláyíwọlá ọlọ́mọsàbá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá onísùúrù wọn yìí bá yàn bọ̀dá wọn lè bá yàn fa kankan ṣé bó ti fẹ́ nù ẹnu pé òdodo bẹ lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ náà ni General Bashir Abdulrasheed ọlọ́ba kẹ́ wọn. Àwọn ní pọ́lísì ọmọ bàbá wa lẹ́jẹ̀ àgbà General ẹlẹ́mìí ọmọ wọn lọlé. Nǹkan mẹ́jọ tí gbogbo wa tá a mọ̀ kó ní ti sè.
ثمانية الجاز على الموت علقت فدونك شعرا مدى الدهر تصفر.
Bàdá dáhùn ní afa wa gba mẹ́jọ.
فدونك شعرا مدى الدهر تزفر. فيوم وتاريخ
Ení. Wọ́tà àrí.
وتاريخ ثم شهر وعامه محل ووقت ثم نوم مصير.
Fàyàmù. Ọjọ́ wo ni kú tiẹ̀? Ọjọ́ wo ni ti Buhari Musa? Tílé ọ̀rọ̀ gírígì.
Síbẹ̀ ni síbẹ̀.
Ọjọ́ wo ni sẹ́bẹ̀ ni?
Ọlọ́run jó pẹ́.
Sẹ́bẹ̀ ni nísìnyí ni gbọ́ fẹ́ẹ́ náà sẹ́bẹ̀ ni njẹ́ òní sẹ́bẹ̀ ni tiẹ̀? Njẹ́ òní sẹ́bẹ̀ ni tiẹ̀.
فيوم وتاريخ.
Wọ́tàríhù wọ́tàrí.
وتاريخ.
Ẹlẹ́ẹ̀kejì nìyẹn.
ثم شهر.
Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Fọyàwó wọ́tàríhù. Déètì wo ni kú tiẹ̀? On 2 ló kù ní àbí on 3? Bàbá wa Musa Kawu ọlọ́mọba kẹ́ wọn tá a pẹ̀lú wọn jókòó yìí. Wọ́n ní déètì ní àbá bíi àbá àbàràtà gbé déètì wọn kò láyé yọ sọ.
Àwọn déètì tí yóò lè gbàgbé nù.
Àwọn déètì téèyàn ò lè gbàgbé. Yóò déètì tèmi, yóò déètì tiẹ̀.
فيوم وتاريخ ثم شهر وعام.
Fún ṣàrò oṣù wo ni tiẹ̀? May ló jáde láyé ni àbí April? January lọ́ọ̀tàn ni. Ìgbó ni oṣù wo ni tiẹ̀? Bàbá tí ń wo nǹkan, bàbá tó mọ nǹkan wò, wò ó fún ara rẹ. Déètì wo ni? Ọjọ́ wo ni? Mo pè é fàyẹ ọmọ ọjọ́ wo ni rí? Àwọn níjọ́ lọ́rọ̀ bá wọn lájú.
وتاريخ.
Wọn ní on 9 ni wọn.
ثم شهر.
Wọn ní Rabi'ul Awwal ni wọn kú.
وعام.
Ọdún wo ni tiẹ̀ ọmọ ẹ jẹ́? Bàbá wa yìí jáde ní 2023, kí ni tiẹ̀? Wọ́n náà jókòó kọ́ wá rò báyìí.
محل.
Mahallu.
محل.
Mahallu.
ووقت.
Orí ìtì ń bá ẹyọ kọ̀ọ̀kan.
أكرمكم الله.
Bẹ́ẹ̀ bá ti ń jáná sí yóò máa wá ń kọ́ tírénì bó wọn ti ṣe wá sí mi.
أكرمك الله.
Nígbà ní nǹkan mẹ́jọ ni ọ̀ wá ní rọ́ọ̀ṣì ẹ̀.
محل.
Mahalun mahalun, àyẹ̀wò ló kù sí. Bàbá wa kàwé, wọ́n kú sọ́wọ́ àwọn ọmọ wọn, só kú sọ́wọ́ àwọn ọmọ rẹ̀, só kú sọ́wọ́ àwọn ilé rẹ̀. Wọ́n mọ̀ bí wọ́n bá ń pẹ̀lú bí ìjọba ọlọ́mọdé wọ́n pè wá pè bànújẹ́.
آمين.
Ẹ ló ẹ lọ́kùnrin ẹgbẹ́ bá àmàlà yìí, ẹ lọ́kùnrin ẹgbẹ́ lọ́dọ̀ wọn. A lè gbé wálé torí kò sẹ́rí bẹ̀ mọ́, apá ọ̀tún rẹ̀ náà kò sí bẹ̀. Ó sì ti bàjẹ́, kò sí kọ́dà wọ́n rún mọ́nú àpò fún wa ni. Àwa pé ká sin síbi sàárè, ìtí àwọn Haúsá là ti ń pè yín, wọ́n pè ẹ má gbé wálé, ẹ sin síbẹ̀. Ìta ló sùn ní àbílẹ̀. Fàyàwó.
فيوم وتاريخ ثم شهر وعامه.
Mahallu wawakitun thumma na'um masirun. Mahallu wawakitun thumma na'um masirun.
محل ووقت ثم نوم مصير.
Ẹ̀yin náà kù síbẹ̀.
محل ووقت ثم نوم مصير.
Ọlọ́run wọ́n sàṣàlékún kẹ́ fún bàbá wa Àlájì àgbà.
آمين.
Ẹ bá ń ṣe wá sí gbogbo òkun lọ yùn. Bẹ́ẹ̀ bá lọ gbọ́ tàbí ní bàbá, ìtọ́ bá gbọ́ bẹ̀ wò ní gbàgbé mọ́ láyé.
محل ووقت ثم نوم مصير.
Ẹ̀wí bẹ́ẹ̀.
محل ووقت ثم نوم مصير.
Ẹ̀yin ọmọ wa, ẹ máa gbọ́ nǹkan da orin tó da là á gbọ́. Ẹ máa gbọ́ nǹkan da nínú orin. Èyí tí ọba da ẹ̀dá padà sẹ́ ní ọkọ. Ẹ má máa gbọ́ gbọ́ kú gbọ́. Bọ́ bá ti ń gbọ́ gbọ́ kú gbọ́ ni wọn náà ti dára wọn. Orin tó gbọ́ mọ́. Àwọn jẹ wàhálà wàhálà inú lé yín, ọlọ́dún wàhálà ó sì bá yín.
محل ووقت ثم نوم مصير.
Nígbà gbogbo wàhálà wàhálà.
محل ووقت ثم لهم مصير.
Orí gbàgbọ́ ọmọ ẹlòmíà di nǹkan mọ́ tí báyìí. Ẹ bá wo ti ń gbọ́ Kùránì. Ẹlòmíà ò di nǹkan mẹ́tí báyìí. Ẹ ṣàkàrí ti ń ṣe rí báyìí ni. Ẹ bá pé kí ni ń gbọ́. Ẹ máa ní problem. Ẹ máa ní problem. Àwọn ẹ̀ka ń pẹ́ òun náà wá di problem fáwọn tó bí, àwọn tó bí di problem fáwọn náà. Wọ́n wá rọra wọn káàkiri, ẹ má gbọ́ gbogbo nǹkan bá wọn mọ́. Nǹkan tó dáadáa gbọ́.
محل ووقت ثم لهم مصير.
Ẹ wí dáadáa.
محل ووقت ثم لهم مصير.
Mahalu àyẹ̀wò látà sí. Ìyàwó nulẹ̀ gbogbo ẹ̀yin ìyanu ká ẹ bára yín ṣe mítìnì àyẹ̀wò lẹ́tàn sí. Ẹ̀rín ewúrẹ́ ẹ jẹ débi ẹ bá fẹ́. Ẹran màálùú ẹ̀wì ògùn yẹn sún ògùn yẹn bọ̀. Ẹ dákun ẹ̀rín èyí tí ẹ gbọ́dọ̀ jẹ ẹran oníyọ̀. Ẹ dákun ẹ má jẹ ẹ mọ́. Ẹni abá ní ó ṣe rírí ẹ fílẹ̀ bá ti kọ́ tiẹ̀ ní ọmọ tiẹ̀ tí ó sì jẹ́ nǹkan kan ó lè ṣe pé lọ́dọ̀ tiẹ̀ ní ó ti là kí ló dé.
محل.
Olówó nulẹ̀ yín ẹ̀wọ̀n tẹ̀ sọ́dà. Ọ̀là nulẹ̀ yín ẹ̀wọ̀n tẹ̀ sọ́dà kí ló dé. Gbogbo àwọn tí ọ̀gá nulẹ̀ yín ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ti ṣe wọ́n ẹ̀rọ ti kú ni màhálà àbùkù bọ̀ wá kan kó wá.
محل محل.
Wàwá kí tó.
ووقت ثم نوع مصير. محل ووقت ثم نوع مصير.
Mahallu ẹlẹ́karùn-ún lẹ́fẹ́ gbọ́ ni. Mahallun àyẹ̀wò látàn sí.
ووقت.
Mahallun ibo lọ́tàn sí.
محل.
Sọ́ọ̀mà sùn lọ́wọ́ ni.
محل.
Sọ́ọ̀mà rìn lọ ló wó lulẹ̀.
محل.
Sọ́ọ̀mà nulẹ̀ wẹ̀ ni a ti rírú ẹ̀rí. Wọ́n ní wẹ̀ lọ́wọ́. Kálukú bá lọ sí báyìí. Wọ́n ní wọ́n ń wẹ̀. Obìnrin kan lòun wá fẹ́ tọ̀ pé ta ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó wọ́n ti tì lẹ́yìn. Bọ̀dá kìíní ta lẹ́ni bẹ́ẹ̀ lé wọn ní Aláàjì ni.
Tó wákàtí 3.
Ẹ̀sìn ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ti lẹ̀kùn lẹ́yìn. Ńgbà wọn jà tọ́lẹ́tì wọ́n bá Aláàjì tó ṣe báyìí. Ó ti kú.
محل.
Ìbọ̀lá tẹ̀ sí onínú rẹ̀ yàtọ̀ nínú ubú tí bẹ́ẹ̀ ní. Ẹ lọ dasẹ́ búlẹ̀ onínú rẹ̀ máa bá tiẹ̀ lọ ìbò látàn sí.
محل.
Ẹlòmíì sì péré kalẹ̀ báyìí. Allahu Akbar. Kò sì dìde mọ́.
Allah.
Gbogbo àwọn jàmáà sì kírun tán, wọ́n sálámà, wọ́n fọwọ́ gbà mí inna lillahi wa inna ilaihi Alájì ti dákẹ́.
محل.
Ilé asáwọ́ Coca-Cola ńlọ́kẹ́ nìkan mọ́.
محل ووقت ثم له مصير.
Ẹ̀ẹ́kẹ́ ẹ̀ẹ́kẹ́.
محل ووقت ثم له مصير.
Ilé asáwọ́ Coca-Cola lọ́kẹ́ nìkan mọ́. Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tí mo bẹ̀ bí díẹ̀ tí lọ́ọ́ wọ́n ná bẹ́ẹ̀ ni ọ̀dà ẹ máa ná ọlọ́mọdé wọn ó rù wọlé.
محل ووقت ثم له مصير.
Ẹni tí ọba wí á ìfurasí.
محل ووقت ثم له مصير.
Coca-Cola yẹn nìkan kú sí. Ọmọ aṣẹ́wó tó wọ́n bẹ́ẹ̀ ni na every day e dey come, I no know him house. Ee Chineke mẹ́ẹ̀ wọ́n gbé ah kí ni ọlọ́pàá ń bọ̀ Chineke mẹ́ẹ̀ kí ni I don't know anything. Even he don off his clothes, na me wear it for him when he die. Wọ́n gbé ẹgbẹ́ ojú window, wọ́n gbé kọ̀ gba ojú window, ó tóbi ju window lọ láyìlá gbogbo ti sòkú ara rẹ̀.
محل ووقت ثم له مصير.
Wọ́n lọ kú mọ́sálásí máa ilé aṣẹ́wó lọ kú sí.
محل ووقت ثم.
نوم مصير.
Mahalu àdìbòlókù sí àyèwò ni rí ẹnìkan bẹ òun ṣe ètì ká wù lọ́wọ́. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ó dàbí pé ó ní àdàdí tí ó ṣe torí tíra mẹ́wájú ẹ̀. Ọdún yẹ àdàdí tí ó ṣe kó tó tún mú tíra kó tó tún mú sá lọ. Sẹ́rí mi ṣe. La ilaha illallah, la ilaha illallah, la ilaha kí sì ń lọlẹ̀.
لا إله.
La ilaha illallah àgbẹ̀ tó lọ fi ní kalẹ̀ báyìí. Wọ́n gba tẹ̀sùbá lọ́wọ́ ẹ̀.
محل ووقت.
Mahalu mahalu àyẹ̀wò látẹ̀ sí bìrà ẹlẹ́rẹ̀.
محل
Wàwákì tó.
ووقت.
Àsìkò wo ló give up?
ووقت.
Àsìkò wo ló give up bìrà rẹ léèrè?
ووقت.
Ọ̀sán ni wákàtí tó.
ووقت.
Wọ́n ní aago 3 kọjá sí 15 ni wọ́n dákẹ́. Igbó tèmi igbó tiẹ̀ tọ́wá gbọ́ wá sí. Wọ́n ní wọ́n ń pàṣẹ láti lọ́ọ́ báyìí lákàrí ají wọn ti.
ووقت.
Ẹ̀mí àwọn bá tèèyàn jẹ́ lọ́wọ́ báyìí ní kọ́ kà mọ́. Ẹlòmí ọmọ dàgbà rú báyìí ní kọ́ kà mọ́. Ẹlòmí ọmọ rí tí ọ̀dà mọ́lẹ̀ lọ́wọ́ báyìí ní kọ́ kà mọ́. Àrà kan sán ni yóò sì kú bẹ́ẹ̀. Wọ́n wà lọ gbé wa yóò ti kákú.
ووقت.
Àwọn afá ti ń wẹ̀ kú ni ọlọ́pàá sábà wa san wọ́n lẹ́sàn.
آمين.
Wọ́n rí èèmà. Okú mi ti ń rùn ní mọ́ṣúárì. Wọ́n gbé dé. Wọ́n gbé lọ gbé ọba ìmọ̀mù wa. Irun kìíní kọ́dà àwọn ọmọ ológun ṣe báyìí. Bàbá ìmọ̀ ẹ má wẹ̀ wọ́n nù débi pé rọ́ọ̀gì inú ilé wáìtì kíṣìnì ni ẹ ti wẹ̀ wọ́n. Àwọn ọmọ òkú nù. Ìmọ̀mù sì bó.
لا إله إلا الله.
Àwọn àfa tọ́jú ń wórí àfi ìjẹun.
Na'am.
A ní sílábọ̀sì tá a lè mẹ́nu ọ̀nà mọ́sálásí. Ẹni bàbá rẹ̀ bá kú lọ́sàn-án gangan 50,000 kátó lè wẹ̀. Àmẹ́ni bàbá ẹ bá lọ dákẹ́ lóhùn ní gẹ̀lẹ́ aago kan tí ìmáàmù bẹ́lẹ́gbẹ́ ìyàwó ẹ̀ ẹ wá lọ gbé ẹ ti kọ ọgbẹ̀ síbẹ̀ 100,000 wọ́n ẹ pé ìyá ló kú 50, àmọ́ ẹni tí ọba tó ṣe pé lóhùn náà nìyá náà kú ọmọ jẹ́ 80, tí bàbá ní 100. Ẹni ọba ti pásídẹ́ǹtì lọ bá kú wọ́n lọ gbé wá láti mọ́ṣúárì káwọn mọ́mú tó lè pé ńgbà náà kínní kínní ẹ lọ́ọ́ wẹ̀ ẹ fún wọn ní 50. Wọ́n mọ yìí wa, wọ́n mọ yìí wa.
الله.
Àbàbà àtọ́lọ́pàá ní ó kíláàsì ààrẹ níjẹ́ ọmọ bẹ̀rẹ̀ tí ń gbowó kí n tó lọ wá sí ta ni òkú mi tán ó lò sí kò sí ẹni tí ò gbowó ni. Ẹ sọ àfáà àtẹ lọ ní tí ò gbowó. Èmi mọ kọ́ wọn, wọ́n sùn, èmi mo jí wọn jọ náà.
Èmi àtúwá pákéjì owó epo.
Omi wọn pákéjì ẹ̀ ní owó epo, owó epo kí ni kò sẹ́kọ̀ọ́ nínú ọkọ̀ rẹ ni.
ووقت.
Wọ́n bá àwọn alájà gbà sàdúrà fẹ́mi nìkan Ọlọ́run ó kún wọn ní àlùbáríkà. Tí n bá wí ni wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ̀jẹ̀ tó lọ afẹ́kẹ́ ìjọ bàbá oníwàásí àgbáyé wọ́n ní ìgbọ́ lérí kí ni akẹ́wọ̀n kẹfẹ́. Àwọn bàbá ẹgbà kankan wọ́n ní bàbá nù wọ́n wà sí àgbáyé lòun wí kì í ṣe Buhari Musa. Kí n máa bọ̀ kánú kẹwàá kẹ fún alówó epo, owó epo ní bẹ́ẹ̀ bá ṣe rí owó tí ń bá ń bẹ̀rù àpòwé àdánwò owó ni.
Bẹ́ẹ̀ni.
Sẹ́wọ̀n pé ẹni fẹ́ tú lójú ẹni ó mú wa. Ń lọ tẹ́lẹ̀ yẹn bá tú báyẹn ẹ̀ kàn wọ́n bá 50 50 naira pásù méjì owó epo. Gbogbo ẹni bá ti fún mi ní àpòwé nísìnyí àwọn tí ń tẹ̀lé mi ti mà. Ẹ dúró tó ṣàdúrà yọ èló ni 50,000 tẹ́wọ́ èló ni 5,000. Àwọn wọlé àfáà mi ọ̀rọ̀ rí ọ̀dà òní tí kì í máa lọ.
محل ووقت ثم نوم مصير.
Ẹ̀yin àfáà ẹ kíláàsì ara yín, bẹ́ẹ̀ bá kíláàsì ara yín ẹ̀ ní gbádùn ayé.
الله.
Ọlọ́run ṣe àfáà, Ọlọ́run ṣe dáadáa fáfáà púpọ̀. Alfa 1,000 yẹn nù. 1,000 yẹn alfa. Wá wo bó ti ṣe ra rẹ.
Ìjó kìíní nínú gbogbo àdúgbò wọn, àwọn wọn gbé gbogbo ọlọ́run àfa àfihàn gbogbo yìí ní bàbá jó sàdánwó àdáni máa ń rìn báyìí wọ́n bá dà. Òun náà láàgùn hàn yìí wọ́n gbé ẹkú sí àfa ẹ̀ kí ló lè tó báyìí? Gbogbo àwọn bàbá tá a kọ́ láwọn ọbẹ̀ lọ́hùn wọ̀nyí ò jó nǹkan kan. Àwọn ló kọ wọn ò parẹ́ láyé yìí. Àwọn ni wọ́n lọ láyé ni wọn ò tán nú ayé yìí. Wọn ò jó nǹkan kan.
Nílé agbára.
Àwọn tó ń bẹ pẹ̀lú àwọn anasi ni bá anasi ti rí ànábì tán, àwọn tó ráwọn ànájà gbàgbọ́ wọn ò gbé lọ́wọ́ láyé wọ́n wá sí àgbáyé yóò sọ.
Karamakallah.
Mo ti gbọ́dọ̀ ẹ̀ tó kò pé ààrí láyé kún o pé kò kò dáadáa ká máa jó nǹkan. Wọn ọ̀ràn wa ní kòkó ìrí asín ọ̀ràn wa ní tẹ jáde láyé. Tíra yìí ní sáá.
Mo sì nílé agbára.
Tíra ni. Náà lọ́lọ́tọ̀ ó ti sún mi tèmi lọ́lọ́tọ̀ tó bọ̀ wá ṣáájú àwọn ọmọ wọ̀nyí lọ pé tá ló wá sí láyé náà ṣé wọn láti kọ tèmi sọ́wọ́ náà kò sí mọ́ mo ti pè tí mo kọ mo ti fi sábò náà lọ́lọ́tọ̀. Tóró ti súnyàn ìyẹn kéwú kéwú sì súnyàn. Tíra tí wọ́n bá wọlé yìí wọ́n èmi ní ìjà kíni káwọn jọ́tà níbi àwọn fún wọn nítorí bọ́ lọ́wọ́ yìí wọ́n wọ́n omi yìí ti máa tóbi báyìí wọ́n kàn gbá mi ní ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀ náà àwọn àbá.
Mahallu.
Ọlọ́mọ́sà máa kẹ́.
Amina.
À ń lọ Kánò. Àwọn alájà gba wọn náà wọ́n sẹ́ ṣe ajá náà sí wọ́n sì bí mi dání. Àwọn adé Kánò àti ẹ̀ẹ́dẹ́ mọ́tò wọlé àwọ̀ lọ ní landless alájí ní second class ó kéèyàn méjì. Alájà bàtà jókòó láàrin mi jókòó lẹ́gbẹ̀ẹ́ ní lóru. Rárá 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 àwọn àṣetì bá ti sùn báyìí. Àṣetì ká wọn lè ní ṣe kílò. Mo sì mìíràn. Tẹ́lá ọmọ kí ó pẹ̀lú àfa ẹni bá wá sùn tó gbó ti gbó atọ́ sí gbogbo aṣọ wọn. Wọ́n wá yà yà yà.
Mahallu.
Ìkẹ́ àtọ̀là tó pé. Àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ̀ bá túra ní ilẹ̀ òkú ni wá sí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ tọ́lá tó pé oríṣi lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ tọ́lá tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá dúró ní mi oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Ẹ jẹ́ àṣàdúrà. Ń bọ̀ lọ́wọ́ bá wa ṣe àfa wa gbà mẹ́rin.
Inshallah.
Àfa gbogbo wa àbájáde bí àtà bẹ́ẹ̀ jókòó yìí. Àfa wa bẹ́ẹ̀ wọ́n sì ṣàdúrà fún wa. Àbá Razaki, èló ló mú wa lówó àdúrà? Ẹ kú lójú ọ̀nà yìí tẹ̀lé fún wa lóhùn.
Mi tún náà lọ́ba ńlá, lọ́ba ńlá. Yóò mú mi tún náà lọ́ba ńlá. Àní yóò mú mi tún náà lọ́ba ńlá. Yóò mú mi tún náà lọ́ba ńlá. Ọba tí ń pani tí ń jí ní láìsí iyèméjì. Bó bá jólówó ayé, ó fàyè sílẹ̀. Bó bá jó ní mímọ́ ayé, ó fàyè sílẹ̀. Yúyí mú mi tù náà lọ́ba ńlá. Kábíyèsí rẹ̀ ọba ńlá, ọba ọlọ́lá. Kábíyèsí rẹ̀ ọba ńlá. Ẹni tó rí jẹ láyé, Ọlọ́run ló fún. Ẹni tẹ́bi ń pa láyé, kádàrá ló gbà. Yùyí mú mi tù náà lọ́ba ńlá. Wọ́n gbà náà ni bàbá wọn gbà fọlùwà. Sheikh Buhari bin Musa Adikobi one. Àníṣe wọn gbà náà ní ṣẹṣẹ wọ́n gbà fọlùwà. Kádàrá bàbá kò sí kọ́ láìgbà. Bí wèrè kan bá lóun ó yí yóò wulẹ̀ yí lórí. Bẹ́ẹ̀ni kan bá lóun ó gbà yín ló kọjá yóò wulẹ̀ tẹ́lẹ́gẹ́. Ṣé wọ́n tẹ́ náà ni wọ́n gbà fọlùwà. Àníṣe wọ́n gbà náà ni àwọn ọ̀tá wọ́n gbà fọlùwà.
Ọmọ Musa wọ́n gbà náà ni wọ́n gbà wọ́n Olúwa. Kádà ọmọ Musa kò sí kọ́ láìgbà báwọn wèrè kan bá ń dìtẹ̀ wọ́n padà yí lórí. Báwọn wèrè kan bá ń dìtẹ̀ wọ́n padà bẹ́ẹ̀ kún jí. Báwọn wèrè kan bá ń dìtẹ̀ yóò wọ́n bá pàpẹ́ kún sùn. Wọ́n gbà náà ni wọ́n gbà wọ́n Olúwa. Ọwọ́ àdúrà mi tí mo jẹ́ mo jẹ́ nǹkan àwọn náà ló fi wó.
Ṣe wọ́n ṣèṣe.
Wọ́n lànà bí Muhammadu lọ́la ṣé Buhari wa ọ̀tá òfin ẹ̀jí Olúwa ló wí. Bí kẹ́tí kú ni. Ó kú tì ẹni ó kú tì. Ọ̀tá òfin ẹ̀jí Olúwa ló wí. Èrò ọ̀tá mi kò sùn kó bí ọrùn.
Àwọn ni wọ́n máa rọ̀.
Sọ́yìndé ilé aláwùrà. Àtàláfíà kárí kése. Àtẹ̀mí gígùn ti sẹ́yà. Ọlọ́run dá ti bọ̀ tán ó dára. Bàbá ẹlẹ́ni lẹ́fọ̀ọ́ ọmọ jẹ yẹn. Ẹlẹ́ni lẹ́fọ̀ọ́ ọmọ jẹ kọ. Ẹgbẹ́ ní ìgbà lárọ̀ká. Ọba Súlò ní ẹgbàyàwó ẹgbàyàwó aláàfin. Tẹ́kìtì sí ìyá àgbákò. Tẹ́kìtì sí bàbá àgbákò. Ìlara ló fẹ́ ṣe wọ́n léṣe.
Ẹ̀rí Allahu Akbar. Lọ́jọ́ fún àlùbáríkà rẹ̀ ọ̀pọ̀ ó sì ṣe. Ọmọ wa kan bẹ lọ́jọ́kọ́. Ọmọ wa kan bẹ ní láti súnmọ́ra. Akéwì ni. Akéwì ọba ni. Ó wúrà. Jáde dáadáa sí ẹ̀ka àwọn èèyàn orí ọ. Ọya kéwì.
Ìbàbọ̀ Ọlọ́run ọba tí ń gbé náà gbọ́ gbogbo ṣe dẹ̀rùn fún gbogbo góńgóri ẹ̀mí tí gògó ò gbọdọ̀ yọ górógó. Ògo ìṣẹ̀mí, ògo ìpẹ̀mí, ògo ìgbẹ́mí dídọ́ba tí ò ní gbóngbó tí fi ń pa ní ọ̀pọ̀ gọ́bí ń gọbigọbi sílẹ̀. Ibi ayé bá pa kóróbó tó ayé sí ibẹ̀ ni wọ́n ń pè ní ìjókòó ayé. Ibi ayé bá fi kalẹ̀ sí ibẹ̀ ni wọ́n ń pè nílé àgbà. Ṣùgbọ́n bí àgbẹ̀ bá rokoroko tó pàdé òkúta tí ò bá sàmì sí, àtọkọ́ àtàdá ni wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀. Mo kí ọlọ́wọ́n bá, mo kí ànábì, mo kí ẹ̀yẹ̀ mùrè èèyàn tí ń bẹ́ ń jòkó. Mo fi ti bàbá wa Buhari Musa Ajíkòbí wọn, mo fi kí gbogbo àwọn àfa wa dáadáa. Mo fi ti gbogbo àwọn ọmọ olókùn, mo fi kí gbogbo àwọn jàmá. Arówókọlà akéwì àdílé àlè àdábìlẹ̀ mi ń jẹ́. Ayédùn pé ọlá ikú la fi ń ráyé gbé. Bí Ọlọ́run bá dá ikú ni ayé ò lè rọrùn láti gbé. Ikú ló máa yé dùn ṣùgbọ́n ẹ̀dá ò tún fẹ́ kú. Wọ́n ní ká ṣiṣẹ́ eré ká lè bá lọ́pọ̀ tó dáa. Alàyè tún wá gbọ́ òfin wọn gún láǹgìdì. Gbogbo adọ́run mò ń tọ́ pátápátá ojú wọn ti ja àwa láwọn mọ̀. Ànábì ló sọ, ànábì ló wí fún wa. Gbogbo ẹni tí ẹni rẹ̀ gùn tó níṣẹ́ rẹ̀ lọ́wọ́ ló ráyé wá. Aláburú inú yín lẹ́ni tẹ́mi rẹ̀ gùn tó tún gún kótó onítọ́ kiri níbi tó gbàgbà tó dàgbà dé kò mọ orí Ọlọ́run ni ẹni ó yagbolé wọn wò mélòó rẹ̀ ló kù. Èrò ti pọ̀ lọ́rùn, ilẹ̀ ti gbé nǹkan mì. Kódà a ti fi yẹ̀pẹ̀ àwọn kan kọ́lé síbẹ̀ ọlọ́wọ́n bá mi sì ń dára tìkẹ̀tìkẹ̀ láyé ń lọ. Tìkẹ̀tìkẹ̀ làwọn ọmọ ẹ̀dá èèyàn ń lọ sọ́run, tìkẹ̀tìkẹ̀ ni wọ́n ń wá sáyé. À ń bẹ nínú àgọ́ ọlọ́wọ́n ọba, ẹni tó báwùn ló lè mú kíkú ó pa. Ẹni bá wà lè pa lásẹ̀nu kó fi ṣe tiwọn. Àgúnlá àgún tẹ̀tẹ̀ bínú yín ò bá dùn. Báríkà ooo abímọ. Ṣùgbọ́n ẹ lọ́mọ wípé ẹkú ìrọ́jú ni yóò padà kẹ́yìn ẹkú ewu ọmọ. Bí wọn bá kí bàbá àtìyá tó bímọ, wọ́n ń bọ̀ wá kí ọmọ ẹni abí lọ́jọ́kọjọ́ tó bá lọ tó bá fọmọ sáyé lọ. Àdéhùn ọlọ́wà ni àfà ìkú, àfà ìwáyé wà làfà ìkú, àní kíkálukú lọ ṣe wọ̀ ayé kù sí dẹ̀dẹ̀. Ikú tó ní wáàsí, ikú lòpin ìrìn àjò. Gbogbo ẹni tí ń jí kó máa dínkù mẹ́rin lùgbó bá ṣe ń jí o. Ẹni bá wá sùn kalẹ̀ kó páyà àti jí. Gbogbo ẹni tí ò bá dínkù mẹ́rin nínú mùsùlùmí kì í ṣe mùsùlùmí pàtàkì. Bàbá Alhaji Musa Kàwé Ajíkòbí ló lọ là ń ṣèdárò. Ìkẹ́ ìjẹ́ Ọlọ́run kó máa bá bàbá, kó má jìnnà sí bàbá. Ojú wọn ti dá, ẹ̀yìn wọn dùn lọ́wọ́lọ́wọ́. Gbangba ikigbá gbangba ikigbá, ẹ̀ mọ̀ pé bọ́kùnrin gbangba ikigbá gbangba là ń bọ́kùnrin tó bá yege. Bàbá wa Alhaji Musa Ajíkòbí wọn yege, ẹ̀yin náà kẹwẹ́ ẹ̀yìn kẹwẹ́ nu ọkọ́. Ọlọ́run jẹ́ kọ́mọ rere gbẹ̀yìn wa, afáwa àgbà Ajíkòbí gbẹ̀yìn bàbá tó bí wọn lọ́mọ. Àtàwọn àtẹ̀gbọ́n àtàwọn àbúrò pátápátá ni wọ́n ṣe lẹ́yìn lédè bàbá pàtàkì. Bàbá dégbò àṣàgì, bàbá dẹ́nà àṣèrùwá, bàbá dèlù kò mọ ni kò mọ̀yàn, pópó ìlú ò láṣà. Ọgbọ́n sì ń bẹ níbi Yorùbá tó bá dọ̀rọ̀ ta ló bí ọ. Arówókọlà akéwì àdìlẹ̀ àlè adábílẹ̀ mi jẹ́. Ọmọ kéwù àlùmísí mufti pẹ̀rẹ́ mọ́. Ọmọ kéwù sífì mọ́ mi pẹ̀rẹ́ mọ́. Ọmọ kéwù àlájẹ́ àgbà. Àlè adábílẹ̀ mi àdàbí àní mi ọmọ yẹyẹ jẹ́yà ògúnlàjà. Ọmọ wọlábí bòńkẹ́ ní pẹ̀lú àkẹsàn. Ìpínlẹ̀ ní balẹ̀ gbogbo aṣọ ọ̀kìn ní mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀.
Ó sì dùn. Ta ló tún wà mí? Ẹ dákun, alákùnkọ̀dà.
السلام عليكم ورحمة الله وبركاته. هذه قصيدة قلتها رسالة لسماحة الشيخ الحاج موسى أبو بكر كاو. عنوان القصيدة: بكى الأهل والأكوام حسنا لفقده. ألا أيها الإنسان قوموا بدمعة لفقد الكبير زاهدين كفيضة. ألم تر أن الأتفى أفنى معلما لكل جميع الناس بل كل بلدة، وآثاره بين الوارى فوق وصفنا بسنة أهل كل حي وحجة، وصار تبخيا آمنا دون ثرثر بغوث كمال الدين شيخ الكريمة. فقدنا هبانا واعيا عاش زاهدا مجاهد في الدين والداعي الحقيقة. بكى الأهل والأكوام حزنا لفقده، دموعي كمجد البهر طرا قبلتي. إلهي فارحم شيخنا بجهوده وأدخله الفردوس زدهم برحمتي، برحمة خير العالمين محمد، صلاة سلاما ذا الخير البرية. السلام عليكم.
Ọlọ́run, ọmọ tó ka kiri tán yìí, ọlọ́mọsá ìyá fi bàbá tó bí.
Amina.
Ọmọ akéwù bàbá wa láyé àgbàdo làwọn pẹ̀lú bàbá rẹ̀. Ilé kéwù tí bàbá rẹ̀ ti kéwù lòun náà ti ń kéwù báyìí ló ti dèèyàn yìí. Alhaji Abdulkadir ọba lọ́kùnrin, àbúrò mi ni, àwa tó wá kára wa, bàbá tó bí pẹ̀lú bàbá mi ọ̀rẹ́ ni wọ́n. Ọlọ́mọsá akẹ́kọ̀ọ́ gẹ̀.
آمين.
Bisimilayi kúlú wọlé.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.